Wọ sẹ́.
Ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti ìgbàlà Ọlọ́run Èsíkẹ́, ní orúkọ ti Bàbá, ní orúkọ ti Ọmọ, ní orúkọ Ọlọ́run Èsíkẹ́ mímọ́, mo pa láṣẹ fún ìwọ ẹ̀mí òkùnkùn yìí, mo pa láṣẹ fún ìwọ ẹ̀mí wèrè yìí tó ń da ìgbésí ayé ọmọkùnrin yìí láàmú ní wákàtí yìí, tó bá jẹ́ wípé lótìtọ́ àti lódodo ẹ̀yin lẹ sọ mí di ọmọ aláṣẹ, ẹ̀yin lẹ fi àṣẹ sí mi lẹ́nu, ó yá ìwọ ẹ̀mí wèrè yìí jáde.
Àmín Jésù. Àmín Jésù.
Ẹ fi sílẹ̀,
Mọ́mí, Báyọ̀.
ẹ fi sílẹ̀. Ṣé ọkàn yín ti balẹ̀ báyìí? Ẹ ti ríṣẹ́ Olúwa, ẹ ti ríṣẹ́ ti Jésù Kristi, ẹ ti ríṣẹ́ ti Bàbá, ẹ ti rí ìyanu ọmọ, ẹ ti rí ìyanu Ọlọ́run Èsíkẹ́lì mímọ́. Òun nìkan náà lé olùgbàlà. Ẹ wò ó, ẹ má dúpẹ́ lọ́wọ́ mi. Ṣé ẹ gbàgbé àdéhùn?
Àdéhùn, ṣé kí àdéhùn yẹn òun ló kéré jù sá? Ẹ máa rí, ẹ ṣáà ti send account number yín sí mi.
Pásítọ̀, ẹ ṣé o, ẹ wo èmi pẹ̀lú ọ̀nàrẹ́bù à ń jáde lọ ni. Suddenly báyìí ni mo kàn gbáriwo ló ń ranjú ló. Ah, ẹ wo, ẹ ṣé gan. Ṣé wàá lè yìí tẹ́ ṣe fún wa yìí? Ah, ẹ wo, inú yín máa dùn. Ẹ̀yin gan máa mọ̀ pé ẹ ṣoore fáwọn kan. Ah.
Ẹ wólẹ̀ kí a gbàdúrà. Ẹ wólẹ̀ fún Olúwa. Olúwa Ọlọ́run alààyè, Ọlọ́run ọba Èsíkẹ́ mímọ́.
Ó lọ mọ ìṣá. Tó bí lè pé mo ti rán káwá, mo ti ní kó gbóúnjẹ wá lè ní kò lè gbóúnjẹ wá, kí ló ṣẹlẹ̀ náà?
Ọ̀gbẹ́ni fi ogun ẹlẹ́jọ́. Ọ̀rọ̀ jẹ́ mo bẹ́ẹ̀ sọ ni, wo má yẹn tàn ẹ́, mo kàn lálẹ́ sí gáràjì látẹ̀kọ́ ni o. Ọmọ kò sí kankan, kò sí kankan gbòòrò.
Kí ni o sí? Ó ṣú ọ, èní máa da gan, máa da gan ṣú ọ.
Ẹ káàsán o, ẹ̀yin brothers mi.
Ẹ wo bàbá ẹ ká sàn ọjà rẹ̀.
Ẹ ká sọ sáà o.
Báwo ni nǹkan o?
Àdúpẹ́ fọlọ́run sáà o.
Adẹ̀kú ìlú yìí.
Àwa ni ẹ̀ àǹtí díẹ̀ díẹ̀ náà ni.
Mo kàn ní kí n sáré bá yín sọ̀rọ̀ Ọlọ́run kí n tó máa lọ ni.
Pàdí mi, bá ti tayọ ọdún mọ́tò dìmánà yẹn lálẹ́ àná. Lọ gbé fún àbókì náà.
Ó rí i pé ó máa fa, ó sì máa fa change díẹ̀ dà o.
Ọ̀gbẹ́ni ṣe nọ́mà.
Ẹ bàbá ẹ jọ̀ọ́, mò ń bọ̀ kí n sáré gbé bátìrì jáde, mò ń bọ̀.
Mi ò ra bátìrì, mo kàn ní ká kí nǹkan bá yín sọ̀rọ̀ Ọlọ́run kí n tó máa lọ ní tèmi ni.
Ọ̀rọ̀ Ọlọ́run kẹ̀.
But bàbá, ṣé ebi lè wọnú ṣakọ́rọ̀ mi wọ̀?
Ah, Bíbélì ní oúnjẹ fún inú, inú fún oúnjẹ, gbogbo ẹ̀ asán lórí asán ni.
Àsán. Ẹ wá, ṣé ń gbà tẹ́yìn máa jáde láàárọ̀ yìí? Ẹ máa sọ fún mi pé ẹ tí jẹun ni. Ẹ parọ́ ẹ̀.
I wonder o.
Ah, èmi ò jẹun torí èmi wà nínú àwẹ̀.
Àwẹ̀ àbí? Ó ti yé mi. Ẹ rò pé àwọn atakọ́là gan-an, ẹ rò pé àlọ́pọ̀lọ́ ni. A ti gbọ́n náà. Wọ́n fẹ́ máa mú áńkómò.
Àlàyé, ṣé yìí ti gbọ́dọ̀ bàbá? Wọn ò dédé gbà wẹ̀.
Ọ̀dọ́gbọ́n sí ni ọmọlọ́mọ.
Bàbá, ṣé rí bẹ́ẹ̀ ṣe dúró yìí? Táwọn tèmi bá dé, àwọn Akíìmù, onímàmá, àwọn eléwédú níṣẹ̀lẹ̀ ẹgbẹ̀, tọ́ bá bò yìí, bàbá àdàkẹ́ pàṣẹ fújà lọ. Ṣé ti gbọ́ bàbá?
Ọ̀rọ̀ Ọlọ́run tí mo fẹ́ kájọ sọ yìí gan, ọ̀rọ̀ ọgbọ́n ni, ọ̀rọ̀ ọgbọ́n gan ló wà nínú Bíbélì tí mo fẹ́ bá yín sọ yìí.
Ó mú gan mọ́ pé. Kò sọ̀rọ̀ lọ́nbì. Ah, ó ti pọ́n yín lé náà. Àpọ́nlé wo lèèyàn tó fẹ́ fún yín? Ó ti pọ́n yín lé náà. Ebi kì í wọnú kọ́rọ̀ mi wọ̀ náà. Ẹ wo, ó dà pé ó ti yé mi, ọ̀rọ̀ yín ti yé mi.
Àlàyé pàṣẹ fújà lọ.
Àbáyé ìfẹ́ bàjẹ́ ni.
Máyẹ̀ kí n pa àwọn onímàmá.
Ah, Olúwa ò ṣeun. Ọmọ burúkú làwọn ọmọ yìí o. Èṣù ti jọba lọ́kàn wọn bàjẹ́. Ah, Jésù ò ṣeun.
Jésù ẹ̀ wo ló ṣe o?
Jésù ò ṣeun.
Jésù ẹ̀ wo ló ṣe o? Wo ó ti rógo lé òní máa gún ẹ pa.
Lónìí ló máa kú.
Yé! Yé! Jesus Christ. Oh my God. Ah.
Kí ló ṣẹlẹ̀?
Ah, àlá ni màá jà.
Àlá.
Àlá ni.
Ẹ wá pariwo bẹ́ẹ̀.
Àlá burúkú kan ni.
Àlá burúkú.
Ṣe ni mo rí pé àwọn kan ṣe ni.
Ah, ẹ wo, tó bá ti jára burúkú, ẹ má ẹ̀ka ro nílùú táìmù. Ẹ má sọ̀rọ̀ tó bá ti jára burúkú, ẹ má jẹ́ a máa sọ. Ẹ wo, ẹ jẹ́ ká fi àdúrà, ẹ jẹ́ ká fi gbógun ti èṣù. Ah, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù.
Àmín Jésù. Àmín Jésù.
Ìgara burúkú. Sórí ilé ayé yìí, bí àbá sá eré kó má tẹ̀. Bó bá tẹ eré kó má kú. Olókùn ẹ sáńsẹ̀ báyìí sí ajá sáré wojú náà wẹ̀ ṣó gbọ́ resort ṣó gbéra.
N ó tiẹ̀ kẹyọ kan, ó kẹyọ kan báyìí tí ó fi tí ó ṣe rí eyín ń bà ní o, eyín ń bà ní.
Club wo ló jẹ́? Olórí burúkú ọmọ yìí. Wọn ò mọ ọkàn gbá. Kílẹ̀ tó ṣe mú àṣẹ wíńgà. Ṣé o pé àwọn yìí bá ti lu abá ọmọ kan gbá ṣùgbọ́n àṣẹ wíńgà winner game.
Ṣé wàá dàgbọ́n wá sọ pé orí ọ̀rẹ́ mi ò pé? Ṣé Arsene Wenger ṣé ẹ̀ club ni àbí coach?
Kí ni mo ti ṣe?
Arsenal ní club, Arsene Wenger ní coach wọn. Ló jẹ́
Ṣé ẹ ń ṣe àṣẹ wíńgà ni players òun kò correct lórí bọ́ọ̀lù.
títa Arsene Wenger jẹ́ ń jẹ́ Arsenal gangan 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 ní club.
Ẹ kò correct lórí bọ́ọ̀lù ṣùgbọ́n mo correct lórí ọdún eégún. Ayayayaya,
Ṣó tiẹ̀ rí nǹkan kan sọ sí mi lọ́kàn ní ìṣọ̀rẹ́ mi?
kí ló ti sọ o?
Njó mọ̀ pé ní ọ̀sẹ̀ tó kọjá tá a lọ sí ṣọ́ọ̀ṣì alàgbà Ìsìkẹ́, ó ṣe nǹkan kan.
Ẹ tá a lọ yìí
Ṣó mọ̀ pé olórí ibú kan bó ṣe rìn wá ṣọ́ọ̀ṣì ni?
arọ ni.
Bó ṣe rìn ni.
Ẹ
Nígbà tó máa wí wọn ní K-leg, nígbà bàbá gbé ọwọ́ lé lórí tó ń gbàdúrà lẹ́sẹ̀ náà báyìí, nínà nínà lódì báyìí.
ẹ ẹ bóyá wá wà rè.
Nígbà pásítọ̀ làjú náà bá ní ọmọ ìlú bẹ̀ bí ṣe ń rìn nísìnyí ni.
Ẹ lè filẹ̀ bó ṣe máa rìn náà, bó ṣe máa rìn darúgbó nìyẹn.
Kí ló dé?
Iṣẹ́ Olúwa ni àwa márìdí wà.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n yíwo notice nǹkan kan pé láti ọ̀sẹ̀ tó kọjá tí a ti lọ ọbẹ̀ ọ̀nà wa ńlá.
Ẹ òótọ́ wà.
Ọmọ obìnrin kan tí mò ń lé látijọ́ yìí, ọjọ́ ìkú mo fọ́ lẹ́nu lánàá.
Ẹ o mẹ́rin wọ studio, o gbé nǹkan wọlé.
Yéé yéé láyé mi.
Ẹ èmi náà mo gbàgbé wà, ó jẹ́ kí n sọ fún ẹ. Ó mọ̀ pé mo máa ń ta púùlù, mo ń ta púùlù. Ẹ mo fi pamọ́ fún ẹ ni.
Ó sọ fún mi.
Sórí láti gbàdá ti lọ ṣọ́ọ̀ṣì, mo kàn jẹ́nu púùlù lọ níra yìí.
Láì fún mi.
Ẹ ṣùgbọ́n mo ti sọ, mo ti sọ, ó wá jẹ́ ká ní ẹ̀mí ìmoore appreciation night. Ẹ a gbọ́dọ̀ lọ ṣèdúpẹ́. Bí ọba dúpọ̀ orí àná, á rí mi gbà. Sórí oore tá a sì rí, oore bá ń tì wà ká lè gba oore ńlá. Àwọn pásítọ̀ èèyàn gbọ́dọ̀ máa dùn wọ́n nílẹ̀ kọ̀ọ̀kan.
Nǹkan kan tún sọ sí mi lọ́kàn.
Kí ni kí ló sọ?
Nǹkan sọ sí mi lọ́kàn. Sọ pé à ń dájọ́.
Ẹ tó máa kàn án.
Ọ̀sẹ̀ tí ń bọ̀ láàkó àjọ wa. Tá a bá gbà, kílẹ̀tà lè dá méjì gbà. Ká wá kó dajẹ̀ ká lọ fẹ́ra pẹ́pẹ́yẹ.
Kí ni kàn án?
Sọ pé àwọn yìí pẹ́pẹ́yẹ ṣètò pẹ́ sọ́ọ̀sì.
Ee, Sàwùsẹ̀ ìrònú wa papọ̀.
Ọ̀rẹ́ mi.
Ohun tó sọ sí mi lọ́kàn ni pé ká lè ra tòlótòló. Ẹ yàtọ̀ síra wọn.
Bẹ́ẹ̀ ni ó papọ̀, ṣùgbọ́n tòlótòló wọn ju pẹ́pẹ́yẹ lọ. Ó wọ́n àwọn èèyàn sì mú pẹ́pẹ́yẹ lọ ṣọ́ọ̀ṣì bíi kọ́kọ́rọ́ mọ́tò. Ṣé ọmọ yìí mọ́tò bẹ́ẹ̀ nu kọ́ńpáǹdì alàgbà ni?
Ilé
Ṣùgbọ́n pẹ́pẹ́yẹ yóò jọ lójú.
Oscars Oscars. Sórí ló tó sọ yìí, a máa ṣe, a máa lọ ṣe dùpẹ́, ó ti tán.
Ó ti gbà. Ọ̀rẹ́ la ó mọ̀, ọ̀rẹ́ la ó mọ̀, ṣe àwa ò já mọ́.
Ọ̀rẹ́ wà, ọ̀rẹ́ wà.
Ah, mọ́mì, ẹ pẹ̀lẹ́, ẹ kújọ́ mẹ́ta.
Ẹ ṣeun sá. Ọjọ́ kan pẹ̀lú.
Mo rí pé mo rí ẹ̀rín ayọ̀ lójú yín, mo rí dùnnú lára yín.
Ó yẹ kó rí bẹ́ẹ̀. Àbẹ́ẹ̀ ni Olúwa ti ṣe ni.
Mo ṣáà rí wípé bẹ̀ ṣe ń wọlé bọ̀ lẹ́ẹ̀kan, ẹ̀rìn tẹ́ ẹ̀rìn jẹ́rìn aláyọ̀.
Bẹ́ẹ̀ ni ó ṣe mọ̀ pé a máa kọrin kan pé Olúwa ti ṣe o, Èdùmàrè sọ̀rọ̀ mi dayọ̀, olówó orí mi o, ẹ̀rù jẹ̀jẹ̀ á lè wí léṣe. Nítorí pé Ọlọ́run ti ṣe ni. Olúwa ṣe mí lóore. Oore tọ́lọ́run dẹ̀ ṣe mí ni pé níjọ́ tí mo wá bí mo wá bí pẹ̀lú ẹ̀dùn ọkàn. Lẹ́yìn èyí tẹ̀dẹ̀ ní ṣé mo nígbàgbọ́, mo gbàgbọ́ nínú àdúrà tẹ́ fẹ́ gbà. Ọjọ́ náà ẹ gbàdúrà fún mi. Òun ló dẹ̀ jẹ́ kí wọ́n sọ wípé ọ̀dọ̀ mi ni ire ayọ̀ bọ́ sí. Òun ló mú mi kọrin níjọ́ náà wípé ọ̀dọ̀ mi ló bọ́ sí, ọ̀dọ̀ mi ló bọ́ sí. Ìlérí ayọ̀ tí bàbá ṣe lọ́dún yìí o, ara ẹ bá mi yọ̀, hallelujah, ọ̀dọ̀ mi ló bọ́ sí. Mo wá fi oore Ọlọ́run hàn ni pé nǹkan tọ́lọ́run ṣe fún mi. Torí ọ̀rọ̀ yẹn dàbí ìgbà tí olóyìnbó bá sọ wípé stigma ni nǹkan, ṣùgbọ́n àdúrà tẹ gbà báyìí ó yọ nǹkan yẹn kúrò. Ọjà mi wá ń tà, èmi nìkan náà wá wá kiri, bí wọn bá tiẹ̀ bá mi wá dúró ni, màá tún wá lọ gbà ń bò míì tí mi ò bá ní. Ìyẹn ló jẹ́ kí n wá dúpẹ́ o, torí ọmọ tá a bá ṣoore fún ó yẹ kó fi mòore hàn. Ìyẹn mo ṣe wá síwájú yín o, pé kí wá fọ oore Ọlọ́run hàn.
Oh, mọ́mì, ẹ sọ wípé hallelujah.
Hallelujah, hallelujah.
Ẹ tún ké hallelujah.
Ẹ ṣe fi tìdùnnú tìdùnnú ti ayọ̀ sí ayọ̀ yín, ẹ sọ pé hallelujah.
Hallelujah! Níwájú Ọlọ́run àwọn ọmọ ogun, mo dúpẹ́.
Ìyá wa, mo sọ fún yín ní ìjọ yẹn, mo bèrè lọ́wọ́ yín.
Sáà. Bẹ́ẹ̀ ni sà.
Mo ní tẹ́ bá ní ìgbàgbọ́, gbogbo ogun tó wà nínú ṣọ́ọ̀bù yẹn máa ṣẹ́.
Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ lẹ sọ.
Ṣùgbọ́n tí mo bá wà ní kọ̀rọ̀ yàrá mi tó bá ku èmi nìkan, máa wá dojúkọ Ọlọ́run. Màá ní Ọlọ́run o, gẹ́gẹ́ bó o ṣe pè mí sórí ipò yìí, gbogbo ohun tí mo bá ti ń fi ẹnu mi sọ kó máa rí bẹ́ẹ̀ làṣẹ ṣe ń gùn. Ẹ wò ó, ẹ má tún sọ̀rọ̀ lọ síbẹ̀ yẹn mọ́.
Alàgbà wọn ló jẹ́ kí n wá dúpẹ́ pé ọ̀dọ̀ mi nírí ayọ̀ yìí bọ́ sí lọ́dún yìí o, pé n tọ́lọ́run ṣe fún mi. Kọ́kọ́rọ́ mọ́tò kékeré tí mo wá fi dúpẹ́ ní tí mo fi fi moore hàn ó nìyí o.
Oh! Ìyá wa, kọ́kọ́rọ́ mọ́tò lẹ wá fi dúpẹ́.
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni mo wá fi dúpẹ́ o, kí n fi moore Ọlọ́run o.
Oh my God. Ẹ tún sọ wípé hallelujah.
Hallelujah!
Ẹ tún sọ wípé hallelujah.
Hallelujah!
Ìyá, ǹjẹ́ ẹ lè kúnlẹ̀ fún Olúwa?
Ah, kí ló dé tí mi ò ní kúnlẹ̀ máa kúnlẹ̀ wájú Ọlọ́run.
Ẹ kúnlẹ̀ fún Olúwa kí á gbàdúrà. Jésù Kristi mímọ́, Olúwa Ọlọ́run alààyè, ọmọ yín wólẹ̀ ní iwájú yín, ó lóun wá fi ẹ̀mí ìmoore hàn. Kò mú owó wá, kò mú ìdámẹ́wàá wá, ṣùgbọ́n ó mú mọ́tò wá, ó wá fi dúpẹ́ fẹ́yìn Olúwa.
Brother Fẹ́mi, Daddy Ezekiel sọ pé ṣé ẹ ti fún wọn ní owó dísù tó sọ fún àwọn fẹ́ rà?
Mo ti fún brother John látàárọ̀ náà.
Ọpẹ́ ló ń jẹ, ọpẹ́ ló ń jẹ.
Kí wàá ló dé tí wọ́n ti lọ rà nígbà tí Friday?
Ẹ rà.
Kálẹ̀ kan ewu àbáyé nílé Ọlọ́run.
Ẹ má bínú, ṣe rí èmi bóyá kámẹ́lá sí ni mo ṣe rọ́ọ̀ṣì bọ̀. Ṣe rí àwa nǹkan oore tọ́lọ́run ṣe fún wa nínú ìjọ yìí ni èmi àtọ̀rẹ́ mi owó àjọ tá à ń dá làwa dá méjì gbà.
Àkùsí méjì ọgbọgba.
Àwa mú ìdajẹ alọ́fẹ́ra pàǹgbá tí ọ̀pọ̀lọpọ̀ ń pè ní pẹ́pẹ́yẹ, àwa ní ká fi ṣe ìdúpẹ́ ní iwájú Ọlọ́run pẹ̀tọ́ àwa mọ rírì oore Ọlọ́run o.
Ẹ ní sùúrù sẹ́.
Ẹ ní sùúrù, ní sùúrù.
Actually, ọ̀rọ̀ yín yé mi. Nǹkan tẹ́ ẹ̀ ń gbìyànjú láti sọ tàbí láti ṣe ni wípé Ọlọ́run ṣe nǹkan ńlá fún yín, inú yín wá dùn, ẹ wá fẹ́ fi ẹ̀mí ìmoore hàn Ọlọ́run pé Ọlọ́run ṣe.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ wá gbọ́ tèmi, tẹ́ ẹ bá fẹ́ fi ẹ̀mí ìmoore hàn, kò ń ṣe bíi pẹ́pẹ́yẹ. Tó bá jẹ́ ₦100 lẹ ní lọ́wọ́ láti fún Ọlọ́run, ẹ mú wá, kò ń ṣe bíi pẹ́pẹ́yẹ.
Bá wa o, bá wa o, torí ọpẹ́ ló ń jẹ o, ẹ ń jẹ bá ẹ ń jẹ kọkọrẹ o, ọpẹ́ wa o. Ìlérí tá a ṣe lórí pẹpẹ pé bí àbá ti lówó lọ́wọ́ a máa wá ṣèdúpẹ́ ṣọ́ọ̀ṣì, ẹ̀jẹ̀ lámúdé yìí o, ọpẹ́ lágbédè yìí o, ẹ gbọ́pẹ́ lọ́wọ́ wa o, ó wúwo jọjọ́ orí wa lẹ gbà lọ́wọ́ wa o.
Tẹ́ bá tiẹ̀ máa gbọ́ pé wá sílé Ọlọ́run, kò yẹ kó jẹ́ pẹ́pẹ́yẹ. Ilé mímọ́ ni bí nǹkan mímọ́ náà ń ṣe nínú ibẹ̀.
Mo fọ́ o. Ẹ evangelist, ẹ̀yin tí ojú ti jẹ́ tù, ìwé lẹ máa kà wọnú ṣọ́ọ̀ṣì. Àwọn kan tó pé ròdù lọ ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ àti national tó ń já tíkẹ́tì fọlọ́kadà tó wá lọ kó aṣọ kó sọ́run tọ́nà wọn ṣe evangelist ìbílẹ̀ ti rí wọn gọ́rọ́ adípẹ́ ṣe skinny fún wọn ọ̀kọ́ báyìí o. Ẹ̀rí jẹ́ tí wọ́n dánú o, bí ìsìdì tí ó dá o, ẹ̀yọ́ wọn dànù kẹfún ojú wa lẹ̀ dànù dànù.
No, ìgbà tẹ́ ń bọ̀ yẹn mo ti rí pẹ́ ní problem. So bí ẹnu pẹ́pẹ́ yẹn ń ṣe rí, lẹ ṣe fi ń sọ̀rọ̀ lẹ́nu tẹ̀yìn náà ṣe rí.
Brother Fẹ́mi, it's okay, it's okay, it's okay.
Sórí mọ́ ìwà ẹ̀ tí n bá délé, èmi máa pe nọ́mbà Ọlọ́run, Ọlọ́run ó sì gbé wípé tó èmi o, èmi mú ọpẹ́ wá sí ilé Ọlọ́run, ilé Olúwa o. Àwọn tó sì wà ń bẹ àwọn bodyguard wọ́n kọ̀ wọ́n ìjà mú wọlé, èmi ò fẹjọ́ yín sọ Ọlọ́run.
Bodyguard ṣé ẹni sọ̀rọ̀
Ẹ mọ nọ́mbà Ọlọ́run.
Mo mọ̀ dáadáa gan èmi ọ̀rẹ́ mi.
fast lane ni, fast lane ni.
Ọlọ́run á dáríjì yín.
Hey, bó bá níjọ́ Sunday tẹ́ bá pariwo kọ́ bọ́ síwájú ọpẹ́ kọ́ wá sí ọpẹ́.
Jésù á gbàkóso ayé yín.
Ayé wo ló dà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ bó ṣe rí?
Ọlọ́run á dáríjì yín.
Ẹ ọmọ ṣẹlẹ̀ tí èèyàn bá mú nǹkan wá síwájú Ọlọ́run bíi pẹ́pẹ́yẹ báyìí, tí àwọn èèyàn ò já wọlé wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kí lè máa fi rẹ̀ ṣe?
A máa fi bọrí ńlé lálẹ́ ni, a máa fi yí ta.
Bíbọ̀ rí àtẹ̀bà tó dáa. Ọlọ́run mo dúpẹ́ o bàbá tí ó pè mí o lè níyan ara olú ẹ̀yin ẹ ọ dáadáa.
Evangelist tí o pè mí o lè bẹ́ẹ̀ bá gbà ṣọ́ọ̀ṣì àgbà ní ìṣàsùn ìṣàsùn a máa gbà kálẹ̀ ti gbẹ̀kọ́ bí wèrè.
Ọlọ́run á dáríjì yín. Jésù á gbàkóso ayé yín. Ọlọ́run Ezekiel á dáríjì yín.
Ọlọ́run Ezekiel á dẹ̀ dáríjì wọn lóòótọ́. So ẹ tètè lọ bá ẹni tí ẹni ẹ fún lówó dísù. All right.
Sister Nike, bí mo ṣe ń bá yín sọ lọ, Nínú ìwé Matthew 24:37, ní tí Bíbélì ń sọ fún wa nínú ìwé Matthew pé wíwá Jésù ó dàbí ìgbà ayé Nóà ni. Tí Nóà ń wàásù tó ń kéde, wọn ò gbàgbọ́, yẹ̀yẹ́ ni wọ́n fi ń ṣe. Àwọn kan lórí ẹ̀ ò pé, àwọn kan ní kò níṣẹ́. Torí bẹ́ẹ̀, ẹ má yẹ kí tiwa rí bẹ́ẹ̀. Torí wá tẹ́lẹ̀ máa wá bá wa jọ́sìn níjẹta tí mi ò rí yín. Ìyẹn ni mo tún fi ní kí n tún wá bẹ̀ yín wò lónìí. Ní gbogbo ìgbà, ẹ jẹ́ ká máa wà ní ìmúra sílẹ̀. Ìgbà ayé Nóà yẹn, Nóà ń wàásù bá a ṣe ń wàásù yìí, yẹ̀yẹ́ ni wọ́n fi ń ṣe. Àwọn kan lórí ẹ̀ ò pé, àwọn kan ní kò níṣẹ́. Ṣùgbọ́n nígbà tí ìkún omi dé, ìgbà yẹn ni gbogbo wọn tó ṣẹ̀ṣẹ̀ wá mọ òótọ́ ọ̀rọ̀ tí Nóà ń bá wọn sọ. Ẹ jẹ́ ká wá hùwà bí ọlọ́gbọ́n tí wọ́n gbọ́ràn sínú àlẹ́ nígbà yẹn. Torí àwọn tí ò gbọ́ràn, gbogbo wọn ló jìyà nígbà tí ìkún omi dé, gbogbo wọn ló ṣègbé dànù.
Ìyá, àwa ń gbọ́, àwa ń gbọ́.
Tó bá jẹ́ bẹ́ẹ̀, Sunday tó ń bọ̀, ẹ jẹ́ kí n rí yín, ẹ wá bá wa jọ́sìn, ẹ make sure pé ẹ wá o.
Fine, fine,
Máa wá sà.
Ẹ wá o.
fine.
Ẹ káàbọ̀.
N bá fún ẹ ní 40. Ẹ ń fún ẹ ní date.
Mo wá bá wọn sọ ọ̀rọ̀ Ọlọ́run ni.
Ṣó máa wá bá yín lóòótẹ́ẹ̀lì?
No, ṣọ́ọ̀ṣì ni. Kó wá bá wa jọ́sìn.
Ọkọ mi, ó ṣe bẹ́ẹ̀. Ah!
Tó wá ṣe kí ni?
Wọ́n náà máa wá bá wa jọ́sìn nílé ìjọsìn wa ni. Mi ò dẹ̀ rí wọn. Mo ní kí n wá tún bẹ̀ wọ́n wò lónìí.
Yé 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 yé!
Dádì, ẹ má ṣe bẹ́ẹ̀. Mo wá ń bá wọn sọ
Ẹ bá fọ ọkàn mi. Mo wá sọ pé ẹ má gbèsù láyè.
ọ̀rọ̀ Ọlọ́run ni ká má ẹ má gbèsè láyè ní
Ṣé wọ́n dé sùn tó bá réṣù? Ṣé tí wọ́n bá réṣù ṣó dá mọ̀? Ẹ̀yin wá jókòó ní báyìí, ẹ̀ ń ṣe mítìn torí ọ̀rẹ́ mi. Kí lè ṣù ṣe fún yín? Bí wọ́n ṣe níjọ tiẹ̀, bẹ́ẹ̀ lèṣù náà níjọ tiẹ̀. Lára àjọ èṣù lèmi wà.
Ah!
Yes, ẹ̀ẹ̀mẹ́ta ló ti fún mi ní Mẹ́kà, mo kọ̀ mi ò lọ. Torí kò ní dáa kí n dé Mẹ́kà kí n máa lọ sọ̀kò fíṣù ẹnì kejì mi tó jẹ́ kọ̀lísì mi. Kò wá lè mọ̀ pé èṣù ni mi, mo ṣe bá ẹ sọ̀rọ̀ ju báìbọ̀ wẹ̀lẹ̀. Ọ̀ya, ju báìbùlẹ̀.
ẹ má yẹ ká gbèsè.
Mi ní sọ̀kọ́ lẹ́ẹ̀mejì o, ju báìbùlẹ̀.
Ah!
Ẹ má sọ bẹ́ẹ̀, ká má gbèsè láyè.
Ọ̀ya, ẹ fọ́ fatí, ẹ máa lọlẹ̀, ẹ máa lọlẹ̀.
Àgbàlagbà! Àgbàlagbà!
Ẹ má ṣe bẹ́ẹ̀,
Yé!
Ẹ ṣe báyìí.
dádì.
Ọ̀ya, ọ̀ya.
Ọ̀rọ̀ Ọlọ́run ni mò ń bá wọn sọ.
Yé yé!
Ọ̀rọ̀.
Àgbàlagbà!
Sorry. Sorry.
Ẹ pẹ̀lẹ́.
Yeah. Oh my God.
Báwo ló ṣe ó ṣe kíní tó tó bẹ́ẹ̀ yẹn ni?
Ah.
Àwọn pípú yẹn, wọn báwo ló ṣe wá ṣe báyìí fún yín?
Yeah. Ọmọ àwọn ọmọ yẹn, ọmọ burúkú ni wọ́n.
Ló dèdè pòjíṣẹ́ Ọlọ́run ní ṣó yẹ kó ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn fún yín?
Eh? Oh. Èmi náà mọ̀ pé màá ya bẹ̀. Mo kàn lọ àǹfààní pé mo rí ní ṣọ́ọ̀bù lónìí, mo fi ní kí n bá sọ̀rọ̀ Ọlọ́run.
Ẹ wo ìgbà tẹ́tẹ́ tí mo pọ́dọ̀ obìnrin lẹ fẹ́ yẹ, ìbá ti jẹ́ kémi àti yín jọ lọ.
Oh.
Wọ́n má ti ẹ̀rọ obìnrin lẹ́gbẹ̀ẹ́ yín, wọn ní máa rorò kúrò débi tọ́kọ ẹ fẹ́ wá ṣàdúró nǹkan tó tó báyìí fún yín.
Òótọ́ ni, òótọ́ ni. Tó bá yẹ pé bẹ́ẹ̀ mo ní lọ́kàn láti lọ ni, àbájọ lọ ni tẹ́lẹ̀.
Gbogbo apá yẹn náà ló dùn yìí.
Ẹ̀yin gan tiẹ̀ ní ẹ̀yin.
Ẹ pẹ̀lẹ́.
Yeah.
Ọlọ́run.
Ẹ̀yin especially.
Tí bá ti ṣe tán sí mẹ́tọ́létọ́mù náà máa fi gbogbo ẹ̀wọ̀ ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé.
Ọlọ́run, ibi irú wàhálà ó wà lílé báyìí tó gbogbo ẹ̀ ti sú èmi o.
Ah.
Ó ti sú èmi o.
Ọlọ́run ló ń ṣiṣẹ́.
Daddy, máà tí mo sọ pé wọ́n sọ pé ó ń rè mí sí. Pásítọ̀ òun
Ẹ káàsán nílé lóko lẹ́yìn odi. Lákọ̀ọ́kọ́ náà, orúkọ tèmi ni Ayọ̀mídé Ọlátúnjí. And chọ́ọ̀chì Pásítọ̀ Ezekiel la wà báyìí gẹ́gẹ́ bá a ṣe máa ń ṣe lójoojúmọ́, ẹ̀yin èèyàn tèmi. Àwòrán wọn lẹ́rí tó kọjá lọ yìí. Wọ́n ní ká sọ fún yín pé ẹ̀yin tẹ́ nídìí ẹ̀dẹ̀ bí àdúrà, bóyá lórí ọmọ bíbí àbí lórí ọkọ, bóyá lórí iṣẹ́ alálùbáríkà ni, àbẹ́yìn tẹ́ tí wọ́n físà látọjọ́ tó ti pẹ́. Tẹ́ ẹ bá ti rí wọn, gbogbo ìṣòro yín ti di pẹ̀tẹ́lẹ̀. Wọ́n ní ẹ lè pa wọn sórí nọ́mbà yìí: 07067056339. Ẹ má jẹ́ kémi náà gbá last.
ni wọ́n ṣòye o. Tẹ bá gbọ́ preaching ẹ̀, ó ní agbára. Ọlọ́run ń lo gan. Tẹ bá rí mánì tó bá preach fún yín, church ẹ̀, ẹ rí church ẹ̀ máa ń kún.
Ah. Ah, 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 ah.
Ó máa ń kún bíi. Ẹ rí.
Pásítọ̀ Ìsìkẹ́rẹ́.
Ẹ mọ̀ ni.
Ọ̀rẹ́ mi ni. Ah, mi ì sọ̀rọ̀ ẹ̀ fún ẹ rí ni. Ọ̀rẹ́ mi ni. A jọ lọ Bible school ni.
Dan, mo ń bọ̀ o. Mo fẹ́ sáré tiẹ̀, mo ṣe ń bọ̀ láti ibi iṣẹ́ ni. Báwo ni nǹkan? Pẹ̀lẹ́ díà, ẹ káàsán. Ṣọ́ ti bá mi fún ẹ ní nǹkan ó jẹ́ ni?
Ah, wọ́n ti fún mi nǹkan, mo kàn sí ẹ̀ ń dúró dè yín náà, nǹkan tí mo ti fẹ́ bá yín sọ gan-an.
You didn't serve him anything, my darling.
Ó náà ti jẹun díẹ̀,
Cuckoo, you didn't serve anything.
ó ti jẹun díẹ̀, he is about to finish it.
Báwo ni nǹkan? She's always playing games. She's always on game.
Ẹ tí mo ti ẹ̀ bá wá sí pàtàkì jàre, màmí.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ẹni tó fi ṣẹlẹ̀ ni pé Ọlọ́run kúkú ṣe ọmọ yóò gbọ́ nǹkan kan tá à ń sọ. Orúkọ bàbá yìí náà mo wá bá pásítọ̀. Ẹ mọ̀ pé wọ́n ṣe pásítọ̀ ń bí. So mo kàn gbọ́ ni o, mo mọ̀ bóyá ẹ̀yin náà ti gbọ́ àbí nǹkan kan pa ẹ̀. Pé wọ́n náà fẹ́ lọ sí Naija, pé àwọn fẹ́ lọ ṣe full pastor something, pé àwọn fẹ́ lọ sí school or something like that. Tó jẹ́ pé àwọn pastor tó wà Nàìjíríà gan wá láti wá sí ìlú òyìnbó. Táwọn sọ pé àwọn fẹ́ máa lọ sí mímọ́ bẹ́ẹ̀ pẹ̀lú a lot of churches tó wà Nàìjíríà yẹn. So mo wá láì kó jẹ́ pé kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀, bóyá kán think twice kan tó lọ.
Don't know, èmi náà ti mo ti gbọ́ nípa ẹ̀ náà, mo dẹ̀ sọ pé máa bá wọn sọ, but nǹkan tó wà níbẹ̀ is tí Ọlọ́run bá pe èèyàn, tí èèyàn bá dẹ̀ mọ̀ wípé Ọlọ́run ló pe èèyàn, then you have to do what God asks you to do.
Òun ni mo sọ. So
You can't do otherwise. It has to be what God asks you to do every time. Nǹkan tẹ́mi feel nìyẹn. Tó bá yẹ kó Olúwa ló pè wọ́n, táwọn bá rí wọn náà máa ṣe tún béèrè lọ́wọ́ wọn again pé ṣé wọ́n gbọ́ dáadáa látọ̀dọ̀ Ọlọ́run. Tó bá gbọ́ dáadáa, yẹ ká fi wọ́n sílẹ̀, ká fi àdúrà tì wọ́n. Ah, talk of the angel. Ẹ kú lé, ṣe wà dáadáa.
Brother Dan, báwo ni nǹkan?
Ẹ pẹ̀lẹ́ púpọ̀.
Ẹ pẹ̀lẹ́. Oh my God. Ṣé ẹ bẹ̀rẹ̀ pé mo gbọ́ ẹ?
ẹ̀yin tẹ́ sọ, ẹ tiẹ̀ ti pẹ́ gan. Ẹ̀yin tẹ́ sọ fún mi pé ẹ máa dé bí sáwájú mi láti bí even 2 hours ẹ ti máa wà níbí. Mo ti wà níbí sìn gan, ó ti fẹ́ lé 30 minutes ẹ ti dé ẹsẹ̀ ń dé sìn.
Ó lè bínú ni jàre. Mo tún rántí pé àwọn nǹkan kan wà tí mo tún láti lọ sáré ṣe ń gbòòrò náà. Mo ti make up mind mi. Tọ́lọ́run bá ti pèèyàn, ó yẹ kéèyàn gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Kéèyàn dẹ̀ ṣe nǹkan tí Ọlọ́run fẹ́ kéèyàn ṣe ni. Tí n bá ṣe, àwọn nǹkan kan tí ń ṣẹlẹ̀ sí mi tí mo ti ń rí, the earlier the better, kí n tètè máa lọ, kí n tètè lọ bẹ̀rẹ̀ iṣẹ́ Ọlọ́run tọ́lọ́run fẹ́ kí n ṣe yẹn.
Ẹ ní láti rò dáadáa. So tó jà jù ní gbogbo ẹ̀ ní ẹ rò dáadáa kẹ́ tó gbé ìgbésẹ̀. So mo dẹ̀ ti sọ fún àǹtí náà.
Ó gbọ́ bàjẹ́, ẹrù wa ló ti rẹ́dì yẹn, ilé yá. Bros mi, ẹ kúlé, èmi màá rí o, èmi gbé.
Davido, Davido, you are welcome.
Ẹ kúlé, ẹ kújọ́ mẹ́ta, èmi màá níyà o.
Okú ọkọ̀ bó o ṣe dé yìí, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ayé àwọn ọ̀tá bàjẹ́. Wọ́n ló lọ ó ti gún ẹnìkan tí ẹ sọ pé gbogbo àbúrò ẹ tí mọ́tò ti pa sílùú òyìnbó, mo ní "Ah, orí yìí burú ni." Wọ́n bá bẹ̀rẹ̀ sí í bú mi o, Ọlọ́run ló bá mi pè é dé láti ìlú òyìnbó. Davido, ìwọ ọmọ àrídùnnú, ọmọ àríyàngàn, ìwọ tó yẹ kó lú ọmọ ní ẹnu ẹbí wa, tó jẹ́ pé gbogbo owó tí mò ń ná tí mo fi ń gbà yìí, ìwọ ló ń send ẹ̀ sí mi.
Ẹ pẹ̀lẹ́ fọlọ́run bọ̀dá mi.
Ọlákọ̀wé ni mo tiẹ̀ ń ṣe báàbúrò tèmi tó wà ní òyìnbó tó ń send owó sí mi, kò lè send owó mọ́. Mo ní mo rò pórí ẹ̀ burú. Ó ní ogun ICC ó ti pa ẹ́ sọ̀. Mo ní àwọn lọ Afghanistan ni.
Mo mọ̀ pá ń sọ̀rọ̀ lórí fóònù.
Ọ̀gá, kí ló wá dé? O ti change. Kí ló fà gbogbo àwọn ọrùn tó kó jọ? Èmi tí mo jẹ́ brother ẹ̀ gan òkòrùn jọ.
Bọ̀dá mi, stress ni. Ẹ mọ̀ pé òun yẹn bó ṣe ò jẹ́ ni.
Irọ́ ni o.
Ah, èmi tí mo ta jí láti bí aago 3 àdájí báyìí, o lè mú pápápá káàkiri bí aago 12 òru gan.
Mo gbé.
Gbogbo ayé oorun ojú 2-3 hours.
Kí ló dé? Olè ló ń jà ní lóru.
A lè kọ́ iṣẹ́ náà ni bọ̀dá mi. Ah, mi ò kúkú jalè, iṣẹ́ náà ni.
Àmọ́ bàbá ọkọ mi, daddy wa sọ fún mi pé ẹ máa gbọ́ ọmọ yín wálé náà.
Ẹ jàre. Ọ baby bọ̀, ọmọ tó ti pé 20 years, ó ti máa ti kó ń baby o. Ó ti tójú bọ̀, kò sí tí mo fẹ́ mu wá tẹ́lẹ̀. Gbà mo á rò pé school ẹ̀ ìkíní, ìkejì, ó ti tó ra ẹ̀dá tójú. Bá fi ní tá bá dẹ̀ ń gbọ́lidé kó máa wá yọjú sí wa.
Mo dúpẹ́ fọlọ́run torí pé àyà mi ń já.
Ọpẹ́ ní fọlọ́run bọ̀dá mi.
Wàá rí i pé òun mẹ́sàn-án lórí fóònù jọ́kan pé kí n wá sí ọ̀hún ní mi ní wá bẹ́ẹ̀ tí màá fi kú. Mi ò ní lọ kí fẹ́ lọ.
Ọlọ́run ọba ọ̀.
Nígbà tó jẹ́ wípé omi pọ̀ ju ayé lọ, ó dẹ̀ jẹ́ kó yé mi pé ìta máa fi rìn láti Nàìjíríà wá sámẹ́ sí gbọ́dọ̀ yẹn náà Paris, orí omi ni major movement.
Paris. Ẹ lè rómi yẹn.
Irọ́ ni
Ebi inú aeroplane lẹ máa wà. Báwo lẹ ẹ rómi?
tá a lè rí rárá.
Tẹ wọn máa jókòó ní aeroplane báyìí, tí wọn máa fún yín ní jíjẹ mímu.
Ẹ máa ṣe ronú sí, máa consider.
Àwọn kan máa lọ́jọ́ kan, kán máa lọ.
Èmi ti dé, mo tèmi ti dé, mo ti dé ná.
Ọ̀ṣun àlà ọpẹ́ fọlọ́run. Ohun tó ṣẹlẹ̀ rí, hòtẹ́ẹ̀lì la máa lọ arrange fún. A lọ wá hòtẹ́ẹ̀lì fún ẹ because ò ní lè dé, ò ní lè gbèrú bí báyìí. A lọ wá hòtẹ́ẹ̀lì tó dáa fún ẹ.
Hòtẹ́ẹ̀lì bá wo bọ̀dá mi, kí ló ṣe bí?
Ilé mi ni.
Mo mọ̀ pé lẹ́yìn ni. Ẹ̀ kí wàá lóde tí mi ò lè dúró ń bí hòtẹ́ẹ̀lì báwo? Àlọ́ máa wéṣọ dáhùn lọ́tẹ́ẹ̀lì. Ibi náà máa wá jàre.
Ọmọ kọ ni ẹ.
Ọ̀rẹ́ mi bí ti wọ́n ké ibi tá a jọ máa wà.
Ibi báyìí.
Ẹ wò, ẹ
Gbà.
Kí wàá yọ ọ̀rẹ́ máa lọ wéṣì owó.
wò, bàbá ọkọ mi, oríṣiríṣi oúnjẹ mo tẹ̀sí wá bá yín sè sílẹ̀.
Bíi
Panlá wà, ẹ̀fọ́ rírò, ẹ̀gúsí, ibùdó ìgbín gan-an mo bá yín ṣe sí.
Are you still used to ẹ̀bà?
Ẹ̀bà ọ̀rẹ́ mi, mi ò lè gbàgbé ẹ̀bà láyé.
Yàgò jẹ́bẹ̀ kó gbé.
Pẹ̀lú ẹ̀
Wá fẹ́ ń bẹ̀ ní kẹ́yìn sọ fún mi sì kí n gbé wá.
Abẹ́ kó gbogbo
gbogbo ẹ̀ jíjẹ ní àfi pọ́ìsì nìkan mi ò lè jẹ.
wàá kó wo bí yàrá àti bí ibẹ̀ ni a kí n lè máa gbé ẹrù ẹ̀ dúró mò ń bọ̀ jọ.
Bẹ́ẹ̀
Ẹ filẹ̀ ẹ̀ṣẹ̀ bí ìyàwó aṣọ òtútù nìyẹn bọ̀dá mi.
Kí lè léyìí aṣọ ni àbí? Aṣọ òun rèé. Yẹ kí n test ẹ o.
Ẹ fẹ́ tẹ́sítì bá wo kò sótútù mi bí bọ̀dá mi kílẹ̀ yìí fẹ́ tẹ́sítì nú ẹ̀.
Láyé láyé.
Bọ̀dá mi aṣọ òtútù burúkú lélẹ́yìí kí ẹ bá ti dé.
Farabalẹ̀ Davido. Farabalẹ̀. Díà, ẹni tí ó bá ní kí la fẹ́ ṣe la máa ń ṣe hàn.
sá bẹ́ẹ̀
Máa wọ aṣọ ẹ̀ round
Olúwa o.
round maybe for 2 weeks.
aṣọ
So wọ́n á lè mọ̀ pé wọ́n ti dé. Gbogbo èèyàn á lè mọ̀ pé wọ́n ti dé.
Bọ̀dá mi tún dé o. Òru á mú yín débi pé ìfà ìwò táwọn máa wò yín kan ládùúgbò ìwò bí ẹni pé kò mọ tó ń ṣe mọ́ nígbà táàbúrò ẹ̀ dẹ̀dẹ̀ ni.
Oṣù ẹ rọra náà jẹ́ kí n wọ̀ sílẹ̀ máa wọ̀ nínú ilé.
Ẹbí kan fẹ́ mú wá. Òru á mú yín bọ̀dá mi, àlóru á mú yín sẹ́ẹ̀.
No, ẹni wọ́n gbọ́ gbígbé tó dé yìí gbogbo wọn máa fẹ́ wá wọlé ń bí pé àbúrò ẹ ti dé àti wọ́n gbọ́dé láti ìlú òyìnbó jẹ́ kó rí mi báyìí.
Ooo bọ̀dá. Ṣé aṣọ tí wọ́n fi dá yín mọ̀ lélẹ́yìn ni tí yóò bá kò wù mí gan tí ń gbé dání.
Ooo so that
Ètí mo bínú òru burúkú ni mò ń bọ̀.
bá gbé wọ gbà tiẹ̀ tí rọra ẹrù ẹ wúwo gan.
Mọ bọ̀dá mi ṣá. Bọ̀dá mi, ìyá o, ń lọ o. Ẹ máa jáde lọ nìyà o.
I have been waiting for you. Èmi náà ti dúró díẹ̀ tipẹ́. O ti fẹ́ máa lọ school, Bible school or Bible college?
Bible college. Bishop Bible school,
Bible school. N tó àtẹ̀wọ̀n ẹ kò pè.
Bible school.
Bible wasting of time. School wasting of time. Òun waste time ra ẹni. Òwò fi odindi Amẹ́ríkà lẹ̀ ò wá lọ sí Bible school bí. O fẹ́ di pastor lọ́rọ̀ yàn. Lẹ́yìn tí gbogbo àwọn pastor ti fly tí wọ́n ti lọ tán wọ́n ṣẹ̀ wá dé, ó ṣẹ̀ dé bus stop. Jọ sọ yíyà tó fẹ́ bẹ̀rẹ̀ sí revision. Mo fẹ́ sọ èmi kan tí mo wá tí mo jókòó yìí ò lè revision sí mi. Bó o ṣe ń lọ Bible college àbí Bible school tó ń lọ yìí, yá dúró lọ́hùn kó baptize ra ẹ sọ́hùn kó máa gbọ́hùn. Mo fọlọ́run bá bẹ̀ẹ́ má wọlé yìí mọ́. Spirit mi ò ní kó kí n bẹ́ẹ̀ gbé wọn. Tó o bá mọ owó ìra ẹ tó lè fi padà sílùú òyìnbó, kó má lọ send owó sí mi bó ṣe ń send owó sí mi, má kiri ẹ mọ́. That is why mo ṣe wá dúró díẹ̀. Gbàgbó tí ń gbọ́ wúrúwúrú tó ń wẹ̀ tó ń ṣe tó ń para gbogbo ẹ̀ mo gbọ́, mo wá stand by díẹ̀ ní orí mo pẹnẹgó kó tó dé. So forward march and go.
Bọ̀dá mi, ìyẹn túmọ̀ sí pé kí ni ná?
Ó túmọ̀ sí pé kó má wà bá mi gbélé yìí mọ́. Tó bá ti kó ní school tó ń lọ lénìí, gbàbò mi gbà má wà lébí mọ́.
Kí n jáde nínú ilé yìí.
Ẹnu ilé tí Ọlọ́run jogún fún mi.
Tí n bá ní kí n sọ iye Western Union tí mo ṣe ránṣẹ́ sí yín gbà tẹ́ nǹkan lé yìí, ó níye o.
Excuse me, but Davido, má tún má fún tẹlifíṣàn ní ìfọ̀tímọ́ again because tẹ́lì yẹn owó mi mo fi rà.
Sà,
Tó bá ti lọ gbá jù kò ní fẹ́ ṣiṣẹ́, ó dẹ̀ lè cause another problem láàrin wa. Go ahead with your statement.
Kí n jáde nínú ilé ìṣàlọ́rọ̀ kan.
Bẹ́ẹ̀ni, o lè lọ beach.
Ẹgbẹ́ wa ni kí n lọ. Ọ̀dà.
Àwọn tó ń àwọn Àwọn ẹni kéré àti ìrìnàjò kún bẹ́ẹ̀.
Tí n bá tiẹ̀ jẹ́ tenant lóòótọ́, ṣé bí ẹ tiẹ̀ lè máa fún mi ní iye oṣù díẹ̀, tẹ bá tiẹ̀ máa fún mi wípé kí n jáde.
Ọlọ́run dẹ̀ bá bẹ́ẹ̀ ṣé òun ṣe tenant sí òní lọ lẹ́nìí.
Lónìí lónìí náà kí n má dẹ̀ padà wánú ilé yìí mọ́.
Láéláé.
Bọ̀dá mi, ẹ̀ ń ṣeré ni.
Èmi àti wọ́.
Ẹ̀ ń ṣeré ni, ọ̀dọ̀ ṣe máa ní jáde nínú ilé yìí.
Wàá mọ̀ mi.
Ẹ̀ ń ṣeré ni bọ̀dá mi, ẹ wo time now. Time ti lọ ṣá, èmi kò mọ̀ pé ẹ̀ ń ṣeré ni ṣá.
Ok.
Mo ń lọ school, mo ti late.
Ok.
Adé bàbá yín.
Ìwọ gbóyún lọ kó o tún gbọ́mọ bọ̀. Eléyìí ń fi mi ń try mi. Èmi jẹ́ pé bí mo ṣe múra yìí, tí n bá kúrò lé mo lọ sí community meeting. Tí n bá dẹ̀ ti ń padà bọ̀, màá wálé, màá wá ṣáwà, màá wá tan báyìí díẹ̀. Bí ibi tí n bá jókòó gan àdá wà lẹ́gbẹ̀ẹ́ mi. Bóyá mo ṣe máa la orí ẹ̀ sí half, tó yẹ pé half ẹ̀ tó máa gbé padà sí Amẹ́ríkà, ẹnu ẹ̀ lájọ wà yẹn. Don't try me, bastard. My dear, kí ló dé tó fi allow àwọn turkey cutters kí wọ́n gé turkey tó bó ṣe tó yìí? This is my size, orí mi gan rèé.
Ṣé bí ba ṣe ń gé tẹ́lẹ̀ náà ni bọ́yì gé ògbẹ́ fún mi lọ́jà ni. Ṣọ́ọ̀bù yẹn ò taṣá.
Kò tá ẹ̀ ń taste ẹ̀ wò. Kò tá wà òkè.
Ó wà òkè.
Bros mi, ẹ kúlẹ̀.
Davido,
Sir, ẹ pẹ̀lẹ́.
how are you?
Ah, mo wọ́ kejì rẹ̀, mo bá yín re.
Davido, welcome.
Bọ̀dá mi, mo bá yín re. Ah, àbí?
Oh, bá everybody re.
Ah, kí ló dé bọ̀dá mi?
Kò sẹ́ni tó bá rí, wọ́n máa jẹun lọ.
Ah, kí ló dé bọ̀dá mi kẹ́? Ah,
Excuse me. Ìwọ gan ò wọlé rẹ níbi tó máa bá wa rí. O ní intention àti jẹ́nu oúnjẹ yìí.
kí ló dé? Ṣé bẹ́ẹ̀ ń jẹun lọ́wọ́ ni?
Ìwọ gan. Davido, bí mo ṣe hang yẹn ni kò dúró bẹ́ẹ̀ kí n lè swallow lásòkè lọ́wọ́ mi.
Sir, bọ̀dá mi. Ẹ̀gbọ́n, ẹ máa gbà mí kẹ́, bọ̀dá mi, kí ló dé? Àbí?
Listen sí mi, wíwálé ẹ láti lóyìnbó kò tẹ́ mi lọ́rùn. Ìgbà tó wà lọ́hùn ún send owó, mo dẹ̀ ń praise ẹ, mo manage ẹ. Ó wá débí for some weeks, ó padà. Gbogbo oúnjẹ ilé ò ti ration ẹ̀. Lásẹ̀ ẹ̀wà àjẹta, ìwọ ló gbé tó fi mú gàrí. Mo ń wẹ̀ rè, torí inú mi ò dùn, mi fẹ́ sọ̀rọ̀. Wọ́n tún wá mú oúnjẹ wọ́n sè é torí pé o ti rí tọ́kì yẹn pé sáìsì orí mi ni. Ìwọ wá fẹ́ wá ń ṣanwó, ò fẹ́ jẹ́ ń bẹ̀. Mo fọlọ́wọ́n bá bẹ̀ padà sílùú òyìnbó bí Nàìjíríà ò bá gbé ẹ padà síbi tó ti wá. Má jẹun ẹ lọ please. Tí a fẹ́ kí n gbà fẹ́ kí n bẹ́ẹ̀ jà.
Mi ò lè jẹun nínú ilé yìí mọ́.
Kò sí oúnjẹ fún ẹ léyìí mọ́. Mọ bó ṣe máa padà sílùú òyìnbó tó bá dẹ̀ kọ́ tó mú lágídí. Tí n bá la kọ́kọ́rọ́ ìmọ̀ ẹ, wàá máa drive kiri ní láì rí mọ́tò. Máa jẹun ẹ lọ.
Ẹ̀gbọ́n náà, bọ̀dá mi, bọ̀dá mi, ẹ fọwọ́ mi lẹ̀. Bọ̀dá mi.
Tá a máa fi jẹun tán, mo ẹ máa gèrè.
Ìjọ́ wo mélòó mo ti lò nínú ilé yìí gan pàápàá?
Ah, ìwọ
Bible college tí mò ń lọ oṣù 6 péré ni. After 6 months ní tí n bá dájọ́ tèmi náà lẹ̀, àwọn kí n tiẹ̀ bọ́ Sunday nìkan kan fi mí head orí ìjọ kan tó tóbi. Kò sígbà tí mo sì ní kúrò nínú ilé yìí náà. Ìwọ̀n tó bá bá lórí oúnjẹ ni, mo ti yó, mi ì jẹ mọ́.
Davido, ó lójú tì ní.
Mo sì tèmi lẹ̀ ní. Ọlọ́run bá bọ̀dá mi.
Kí ni èjì pásítọ̀ Kalẹ̀jáyé tó ń ṣiṣẹ́ àrà tó tún fún àwọn èèyàn ní oríṣiríṣi ọrẹ àánú? Nígbà tí o bá fi èjì ẹ̀ bẹ̀rẹ̀ pásítọ̀, yí àwọn náà fẹ́ jèrè ẹ.
Bọ̀dá mi, Ọlọ́run ò lè pe gbogbo wa ńgbà kan náà. Ìgbà tó Ọlọ́run pè mí ni mo dáhùn yìí.
Bàbá ọkọ mi, ẹ wò, ẹ̀gbọ́n yín láìka àwàdà líle jàre, oúnjẹ kù nílé kí wọ́n lọ fún yín.
Mo rò pé orí ẹ yí lọ bù fún gbà yẹn kó ṣọ́ọ̀tì ration everybody nulẹ̀. Ṣé o pa plant ẹ ní?
Ẹ̀gbọ́n náà, ẹ̀gbọ́n bọ̀dá mi, ẹ serious tó bá lórí ní tẹ́ ń sọ ìṣá.
Wọ́n ń ṣeré ní jàre, bàbá ọkọ mi.
Irọ́ mo ń jó ní.
Ah, bọ̀dá mi ò ṣeré. Àṣẹ, ẹ mọ bọ̀dá mi jù mí lọ ni.
Davido, o lè rí inú oúnjẹ yìí.
Sir, kò sí problem.
Mọ bóyá máa ti padà sọ́hùn.
Bọ̀dá mi, kò sí problem.
That's all right, please.
Bàbá ọkọ mi, ṣáà náà wá ń bínú nìyẹn ni.
Èmi gan, èmi ti àmì mo ti yó, mo ti.
Àpékọjọ́ bínú wa, orí ẹ̀ yìí.
Ẹ ṣe, èmi gan tiẹ̀ ti yó. Èmi gan ò jẹ. Mo ti yó.
No, nonsense. Irú eléyìí fẹ́ bẹ̀rẹ̀ pásọ̀ ní 12 o'clock. Ẹni tó yẹ kó ti jíṣẹ́ ní 6:30. Ṣé fẹ́ bẹ̀rẹ̀ pásọ̀ wèrè tiẹ̀ níyà yìí? Ó gba àwọn reliable pastor ti lọ mọ́ wèrè la lọ́wọ́ fẹ́ bá kọ́ pásọ̀ bí. Ìyá òun ló fẹ́ bẹ̀rẹ̀ sí rí ẹ̀rọ nígbà tó bá bẹ̀rẹ̀ pásọ̀ sí. Sọ fún mi, ìyá òun ló fẹ́ bẹ̀rẹ̀ sí rí vision.
Ẹ wò.
Tó bá jẹ́ kó mi.
Ẹ jẹ́ jẹ, ẹ jẹ́ sórí. Èmi gan ti yọ rẹ̀ dì.
Nonsense. Orí sáàsì tọ́kì wèrè wà attract ẹ̀.
Ẹ jẹ́. Ǹjẹ́ ta ṣoṣoro.
Àwọn fọ́ọ̀mù ọ̀dá díẹ̀ níta tó ṣòro. Nonsense.
Ẹ lọ collaboration lórí mi, ẹ bá mi lẹ̀. Brother David.
Yes, o jàre, báwo ni?
Nǹkan kan ló ń yà mí lẹ́nu. Gbogbo àná la máa ń sọ wípé káríbire dé sí. Wọ́n ní ọ̀pọ̀lọ́ orí ibi tútù bá sí. Ẹ má jẹ́ kí n tàn yín, ó ń yà mí lẹ́nu.
Kí ló dé?
Ẹ fi ìlú òyìnbó lẹ̀, ẹ wá sọ pé ń bọ̀ ní Nàìjíríà tí wàá ń bí níbi tí everybody ti ń pariwo ebi wípé kò sówó, kò sí nǹkan kan, ẹlẹ́fẹ́ máa jíun rere Olúwa. Kí ló dé tẹ́ fi ìlú òyìnbó lẹ̀ tẹ́ fẹ́ máa jíṣẹ́ Olúwa ní Nàìjíríà ń bí? Ìyẹn gan-an ló yà mí lẹ́nu.
My pastor to be, ọ̀rọ̀ pọ̀ ń bẹ. Òjíṣẹ́ Olúwa kan nínú Bíbélì, Jónà lórúkọ ẹ̀. Ọlọ́run pè é nígbà kan pé lọ sílùú báyìí báyìí o, kó lọ jíyìn rere ńbẹ̀. Ló bá takú, Ọlọ́run ò ní lọ. Ọlọ́run fojú ẹ̀rí máa bo kó tó wá gbà lọ sílùú yẹn, tipátipá ló fi lọ. Kó tó di pé máa máa ṣẹlẹ̀ sí mi náà bẹ́ẹ̀ ló jẹ́ kí n tètè gbà, toró tí mo ti ń rí àpẹẹrẹ ẹ̀. Bàbá mi kan, olórin ni wọ́n, wọ́n ń kọrin tán, àwọn orin patí kan lọ kán kọrin kán náwó fún wọn. Ọlọ́run wá pè wọ́n. Wọ́n nígbà tó Ọlọ́run pè àwọn pé kóun lọ máa jí ìrere, wọ́n láwọn ṣàgídí pé àwọn ò ṣe. Gbogbo táwọn rò ní pé táwọn bá lọ ń jí ìrere yẹn, táwọn ò kọrin yẹn mọ́, bóyá kò ní sówó mọ́, bóyá ìyà máa máa jẹ àwọn. Àwọn ò dẹ̀ wá mọ̀ pé ẹni tó Ọlọ́run bá ti pè, òun ló yàn. Ẹni tó bá ti yàn, ó máa ṣe lógo. Ọlọ́run ò kì í pèèyàn fún ìyà jẹ. Ìgbà tán bẹ̀rẹ̀ sí jí ìrere yẹn, òṣì ò táwọn òyà ò jẹ́ wọn, gbogbo ayé ló mọ̀ wọ́n dáadáa o. Nǹkan tó wá ṣẹlẹ̀ sí mi gan kí n tó wá pinnu pé mò ń bọ̀, Ọlọ́run ló kó mi yọ o. Kó tó di pé n tó máa burú jù bẹ́ẹ̀ lọ máa bẹ̀rẹ̀ sí í ṣẹlẹ̀, mo sì tètè akẹ́rù mi tí mo fi ń bọ̀.
Ẹ wò, I brother David, ẹ má jẹ́ kí n tán yín o. Ó dàbí ẹni wípé tí Olúwa bá pè mí lákòókò yìí, mo fẹ́ gbé ohùn Olúwa.
Better.
Ẹ má jẹ́ kí n tàn yín, mo ti rí miss call Olúwa tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n nísìnyí mo fẹ́ mú fòmí, mo fẹ́ pe Ọlọ́run padà pé èmi fúnra mi ò Ezekiel o, mo fẹ́ bẹ̀rẹ̀ sí ní jíṣẹ́ Olúwa, mo fẹ́ bẹ̀rẹ̀ sí ní jíhun rere Olúwa. Gbogbo àwọn ilé tí àìgbọràn, mo fẹ́ bẹ̀rẹ̀ sí ní sọ fún wọn wípé ẹ bẹ̀rẹ̀ sí ní gbọ́ràn, ẹ bẹ̀rẹ̀ sí ní gbọ́ràn Olúwa. Ẹ kúrò nídìí àbòsí, ẹ kúrò nídìí ọ̀tẹ̀, ẹ kúrò nídìí tẹ̀m̀bẹ̀lẹ̀kún, ẹ kúrò níbi nǹkan tí Olúwa ọba ò fẹ́. Ẹ bẹ̀rẹ̀ sí ní jíhun rere, ẹ bẹ̀rẹ̀ sí ní gbọ́ṣẹ́ Olúwa, ẹ bẹ̀rẹ̀ sí ní jíhun. Ah, ẹ má jẹ́ kí n tàn yín, Brother David. Ṣe rí ní àkókò tí mo wà yìí, ah, tí mo bá mú agogo mi, tí mo gbá báíbù mi mú, ah, màá máa kọrin olùgbàlà o, màá máa jíhun rere fọmọ aráyé o, màá máa kéde fún ọmọ aráyé pé Jésù gangan òun ni olùgbàlà, òun ni olùwẹ̀ mímọ́, òun ni olùtọ̀nà, òun ló lè kó okùn ayé yìí já, òun ló lè wo ìwòsàn gbogbo wàhálà tó wà nínú ayé obìnrin ní ọkùnrin ní ọmọdé ní àgbàlagbà ní, òun nìkan ni ó lè solve ẹ̀, òun nìkan ló lè solve problem yẹn.
Ọ̀pọ̀ nìkan náà.
Ẹ má jẹ́ kí n tàn yín. Ní báyìí mo ti fún ayé mi, mo ti fi fún Olúwa.
Ká tètè bẹ̀rẹ̀, ká dẹ̀ ṣe tọkàntọkàn.
Hey, èmi ti bẹ̀rẹ̀ báyìí o, màá bẹ̀rẹ̀ sí ní jíṣẹ́ Olúwa báyìí.
Ah, èmi gan, tó gbé mi wá gan-an nìyẹn. Ká ní mi ò ní ṣe ni, mi ò ní wá. But Ọlọ́run ti ṣe, mo ti dé sàn, a ti bẹ̀rẹ̀, ó ti di ṣíṣe nìyẹn o.
Ah, ó ti yé mi, ó ti yé mi, ó ti yé mi, ó ti yé mi.
Pastor Ezekiel, Pastor David,
Yes, sir.
Sir.
lákọ̀ọ́kọ́ náà mo kí yín ẹ kú oríire.
Thank you, sir.
Mo kí yín ẹ kú ìpalẹ̀mọ́ graduation yín tó ń bọ̀ yìí. Ọlọ́run Lódùmarè á jẹ́ kí ọjọ́ náà kó kóore.
Àmín, sir.
Mo dìídì pé ẹ̀yin méjèèjì yìí kúrò láàárín àwọn èèyàn yòókù ni, nítorí pé ọ̀rọ̀ Ọlọ́run náà sọ, ó fìdí ẹ̀ múlẹ̀ wípé ọmọ tí bàbá bá fẹ́ràn òun ni bàbá máa ń bá wí. Ṣe rí ẹ̀kọ́ Bíbélì tẹ́ wá kọ́ níbí? Ọlọ́run ló pè yín tó yàn yín. Bíbélì náà ní kẹ́ máa fi ṣe iṣẹ́ ṣe o. Ẹ má ṣe yà sọ́tún tàbí sí òsì. Ẹ rí dájú wípé iṣẹ́ Olúwa lẹ ṣe o. Ẹ rí dájú wípé iṣẹ́ Ọlọ́run lẹ ń ṣe o pẹ̀lú Bíbélì yín. Iṣẹ́ Olúwa ni kí ẹ tẹra mọ́ láti máa ṣe. Nítorí pé nígbà míì Ẹlòmíì á kọ́ṣẹ́ kan, tó bá dìgbà tó bá di àárín kan, á tún máa lọ ṣiṣẹ́ míì. Ẹ má jẹ́ kí tiyín rí bẹ́ẹ̀ o. Olúwa ti pè yín, ó ti yàn yín. Ẹ jẹ́ kí ògo náà kó búyọ látara yín. Ẹ má yà sọ́tún, ẹ má yà sósì. Iṣẹ́ Olúwa ni kẹ́ ẹ máa ṣe o, pẹ̀lú ọ̀rọ̀ inú Bíbélì tí ẹ ti kọ́. Olúwa Olódùmarè á wà pẹ̀lú yín o.
Àmín sà. Daddy, nípa oore ọ̀fẹ́ ti Jésù Kristi olùgbàlà àti ti olú ìjọ mímọ́ àti ti ìwé mímọ́, èmi ń tèmi o, mo fi ń dá yín lójú wípé mi ò ní fi Bíbélì, mi ò ní fi yà sọ́tún, mi ò ní fi yà sósì. Torí pé Jésù Kristi mímọ́ ó ní kí a fi jíhun rere, kí a fi pe àwọn ènìyàn, kí a fi oore ọ̀fẹ́ tó wà nínú ẹ̀ gẹ́gẹ́ bí wàásù, kí a fi bọ́ àwọn èèyàn yó. Èmi ṣetán láti ṣe é. Màá kéde fún ọmọ aráyé gbọ́ wípé Jésù Kristi mímọ́ òun nìkan ni olùgbàlà. Ẹ má yà sọ́tún, ẹ má yà sósì, ẹ má tójú bọlé. Jésù Kristi mímọ́ òun ni kẹ́ ẹ máa dì mú. Kódà nígbà tí ò bá sí nǹkan kan, tí wàhálà bá dé, gbogbo ìgbà tẹ́ bá wà nínú fìtìnátì, Jésù Kristi mímọ́ yìí náà òun ni kẹ́ ẹ dì mú. Ní tèmi o, mi ò ní yà síbi kankan. Sir, I promise, mi ò ní yà bí kankan, sir.
Sir, mo fi ń dá yín lójú sir, pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, kò sí nǹkan kan tó lè mú mi yẹ̀ nílànà ẹ̀kọ́ Ọlọ́run tí ẹ ti kọ́ wa yìí. Torí pé mo ti pinnu lọ́kàn mi kí n tó máa bọ̀ nílé láti ìlú tí mo wà tẹ́lẹ̀. Bí Ọlọ́run ṣe pè mí, tí mo gbọ́ ìpè yẹn, tí mo dẹ̀ ti pinnu lọ́kàn mi láti gba iṣẹ́ náà, kò sí ìdánwò kí ìdánwò tó lè dé tó lè mú mi yẹ̀ nílànà ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí ẹ ti fi kọ́ wa yìí. I promise you, sir, kò sí nǹkan kan tó máa mú mi kúrò. Kí Ọlọ́run ràn wá lọ́wọ́.
Oore ọ̀fẹ́ Ọlọ́run àti ààbò rẹ̀ á máa bá yín gbé.
Àmín.
Àmín Jésù.
Ìmísí ọ̀run á máa mí sí yín.
Àmín Jésù.
Àmín Jésù.
Lẹ́ẹ̀kan sí ìwé mímọ́ òun ní kẹ́ máa fi ṣiṣẹ́ o. Olúwa dúró tì yín.
Àmín Jésù.
Àmín sir.
Ẹ jẹ́ ká gbàdúrà ní orúkọ Jésù.
Àmín.
Báwo lè ṣe pé ẹ ṣe wá sọ láti jọ ẹ̀? Tẹ bá rí màní òkìkí ẹ ti kọ̀ gan tó bá ń preach báyìí. Ẹ wá ẹ wo, ẹ wá wọn lọ ṣọ́ọ̀ṣì wọn ni o. Ọlọ́run lè tọ̀dọ̀ wọn náà gbàdúrà wa o. Ẹ wá wọn lọ ìpàtẹ́ pé iṣẹ́ kan náà lẹ́jọ́ ń ṣe. Ẹ wá má ní í lọ. Ẹ tó bá yẹ pé àwọn sáàmù àwọn àdúrà nǹkan kan tó bá ń ṣe tó yẹ pé wọ́n fi jẹ́ pé gbogbo wọ́n á fi ọ̀nà yẹn náà wọ́n á fi hàn yín.
Màá wá lọ, tára mi bá túbọ̀, màá wá lọ.
Ẹ bá túbọ̀ gbádùn dẹ, ẹ ṣáà mọ nǹkan tí ìyá Tóyìn tó wá ṣe fún wa. Ẹ mọ nǹkan tó wá ṣe fún wa.
Ẹ káàsán o. Ẹ káàsán.
Ẹ káàsán o. Ah, Màmá Tóyìn, ẹ̀yin ni.
Ẹ káàsán sà.
Ẹ káàsán o jàre, ẹ pẹ̀lẹ́, ẹ kújọ́ mẹ́ta.
Daddy, kí ló dé mi ò rí yín?
Rí mi fún kí nìyẹn o?
Àjọsọ èmi àti yín ni, daddy.
Ẹ 24 ni mo dá fún yín.
Ẹ̀fọ́ ni, daddy, kí ni date mi?
Déètì òní.
Bẹ́ẹ̀ni.
Déètì àwọn ní 26 àbí ẹ má bínú.
Òní 26. Kò wá tí ì tó san. Ṣé kò wá tí ì tó san?
Ẹ má bínú, ẹ ní bínú náà ni.
Mo fi ọjọ́ kìíní, ọjọ́ kejì, mo filẹ̀ fún yín pé ẹ wá fúnra yín.
Ẹ má bínú.
Mo wá tún fúnra mi wá. Àbí wọ́n lè ní 26.
Ẹ má bínú.
Kò sí wàhálà o.
Ẹ má bínú.
Màá gbowó mi lénìí. Lénìí bí mo ṣe dúró yìí, màá gba owó mi lọ́wọ́ yín ni.
Màmá Tóyìn, ẹ má bínú. Ẹ má bínú. Màá ṣètò ẹ̀ láìpẹ́. Màá ṣètò ẹ̀.
Mọ́mì Tóyìn, ohun yìí mò ń gbọ́ nù ilé. Ẹ pẹ̀lẹ́.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin onígbèsè òṣì. Àtọkọ àti ìyàwó tẹ́ ń fi ṣe Ọlọ́run borí. Kí ni? Gbogbo aládùúgbò ló máa gbọ́ ẹ̀jẹ̀ mi lówó, màá gba owó mi lénìí.
Ẹ wo, ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bẹ̀ yín.
Kí ni?
Ẹ tí ẹ mú ohùn yín wálẹ̀. Á láwọn tenant lọ́dọ̀ wa ń bí.
Màá pariwo irúkírú ọbẹ̀ wa.
Ẹ jọ̀ọ́.
Kí ló ń ṣe yín?
Mọ́mì Tóyìn, tẹ̀dẹ̀ mọ bí condition ìlú yìí ṣe rí. Ẹ̀yin ló wá yẹ kẹ́ máa ṣe báyìí fún wa. Tẹ̀dẹ̀ ń wá Bible study Wednesday Wednesday lọ́dọ̀ wa, kò yẹ kẹ́ bò wá láṣìírí náà.
Ìyàwó daddy, tó bá yẹ pé bẹ́yìn ṣe ń gbà, ẹlòmíì náà ń wá tó ń gbà. Kí ló bá kú lórí igbá mi?
Ó yé mi. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ wò, a máa wá owó, èló gan lówó, èló gan lówó, èló gan lówó.
Ẹgbẹ́ gbogbo ẹnu yín sàn orí irúkirú ọbẹ̀ wọ. Ìyá ṣe sàárà, ọmọ oúnjẹ. 72 lówó mi, kó dẹ̀ máa gbà.
Daddy, ojú tó 7.
Mi ò tiẹ̀ mọ̀ pé ó ti tó bẹ́ẹ̀.
Ẹ wò, ẹ má bínú, ẹ má bínú, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ wò, mo fi Ọlọ́run bá bẹ̀ yín, mo fi Jésù Kristi, ọmọ Màríà, mo fi bẹ̀ yín, ẹ jọ̀ọ́ torí.
Kí ẹni sùúrù.
Ẹ jẹ́ advice kékeré. Tí iṣẹ́ ìránṣẹ́ ò bá pè yín, ẹ lọ sí Mushin àbí kẹ́ lọ sóyìnbó, kẹ́ lọ máa ṣalábàárù mbẹ̀, kọ́kọ́ yín máa ti kẹ̀kẹ́ márúwá.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, ẹ ṣàánú wa, ẹ ṣàánú wa, a máa sanwó yín, a máa sanwó yá. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ ṣàrà mú òun yìí wálẹ̀, ẹ má jẹ́ káwọn ará àdúgbò gbọ́ nǹkan tá à ń sọ. Ṣé ni mo wá ń promise yín lẹ́yìn ní agbára Ọlọ́run, ní agbára Jésù Kristi ọmọ Màríà tí mo ń sìn, ká tó róṣù kan lé ní mo máa sanwó yín.
Ẹgbẹ́ nu oṣù lọ, odidi oṣù kan, ẹ fẹ́ sọ mí di olórí burúkú bíi tiyín. Lónìí ni màá gbọ́wọ́ mi lọ, lónìí ni mi kò ní ó ní ìmọ̀ gbọ́wọ́ mi lọ́wọ́ yín.
Mọ́mí tó yẹ, ẹ má jẹ́ kí èṣù dá sọ́rọ̀ owó yín bá.
Máa gbọ́wọ́ mi, èṣù ti lọ́wọ́ sí, èmi gángan lè ṣù.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mọ́mí.
Èmi gángan lè ṣù.
Àwọn ọ̀yà Tóyìn tí wọn ọ̀rọ̀ wọn ò jọ mí lójú, wọn ò lẹ́mìí Ọlọ́run ni. Èló la jẹ wọ́n tó ń torí ẹ̀ wá disgrace wa. Wọ́n ń pọ̀ Ọlọ́run lẹ́jọ́ ni. Ọlọ́run á dẹ̀ gbèjà wa jà. Màá wá lọ, màá wá lọ, ọ̀rẹ́ mi nì ní ìmọ̀pá àti ẹ̀sọ̀rọ̀ débẹ̀ rí.
Pẹ̀lẹ́, ẹ jẹ́ èmi ò mọ, èmi máa ṣáà máa rí, wọ́n máa ń ṣú ẹ, wọ́n máa ń ṣú ẹ dáadáa, wọ́n máa ń ṣú ẹ dáadáa ní èmi.
Màá wá lọ, màá wá lọ. Brother John, Sister Dorcas, kí ló ń ṣe ẹ̀yin méjèèjì tí mò ń bá yín sọ̀rọ̀ tẹ́ ẹ dẹ̀ bínú jáde bẹ́ẹ̀ yẹn?
Bàbá, kí ni òde? Kí ni òde? Ẹ wọnú ìjọ yìí ta wà. Òṣàbò gbẹ̀mí, ó ṣe ṣe mí bó ṣe bá mi. Àwa wí tàbí tán, ẹ̀yin àtìyàwó yín, ẹ tún wá fi ibi tó yẹ ká ti máa ṣe bóyá bí Sunday school tí yẹ ká ti máa ṣe, ẹ tún wá fi rent. Fẹ́ni tó tún ta kerosene, ìyẹn ò tún wá rówó san. Ìyẹn ò tiẹ̀ tún wá dùn mí. Bí kò jẹ́ pé omi tẹ́ tún ta, ẹ tún ta omi, tẹ́ ẹ bá ti ta omi 5 naira, èmi wá ń kówó, mò ń kó sínú ìjọ, àbí ẹ wá ń gbà, ọ̀hún lẹ́ ń jẹ, ẹ má jẹ́ ń parọ́ tán yìí, ẹ wá jẹ́ sọ fún yín, èmi mo ti kúrò nínú ìjọ yìí, mo ti lọ, ẹ tí mọ̀ kankan.
Sister Dorcas, kí ló dé? Ẹ̀yin tó tún jẹ́ pé ọ̀gá akọrin ni yín.
Ẹ wò dádì, ó ti sú wa, àjọmọ wa àwa méjèèjì jọ ni. Ṣé ẹ ń gbọ́ mi? Ẹ ti ẹ̀ gbọ́ ná, àwa mélòó là ń jọ́sìn nínú ìjọ yín yìí? Àwa mẹ́rin péré. Ṣé ẹ rí rò àbẹ ronú sí i? Ẹ wò, tọ̀sán tòru la fi ṣe evangelism. Ah ah, bàbá ṣe láàárọ̀, á ṣe lọ́sàn-án, á ṣe lálẹ́. Síbẹ̀síbẹ̀ náà, ààrẹ rò, kí ló dé? Ẹ ti ẹ̀ gbèrò tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí ipe ó yẹ ká ní tẹ̀síwájú. Màá máa ṣe ẹgbẹ́ akọrin, màá tún máa ṣe ẹgbẹ́ à ń gbowó jọ. Ẹ wò, ó ti sú èmi totally. Gbogbo owó tí mo fi ń ṣe ọjà mi pátápátá ló ti run sínú ìjọ yìí. Mo ń gbé nígbèsè pé Ọlọ́run ọjọ́ kíjọ ìtẹ̀ dìde kó dìde kó dìde. Ah ah, ẹ fẹ́ pààyàn náà ni. Ẹ wò, gbogbo mi ò ṣẹ̀ṣọ́ mọ́. Èmi tẹ́lẹ̀tẹ́lẹ̀ láti ìjọ tí mo ti wá, mo ń ṣẹ̀ṣọ́, gbogbo ayé ló mọ̀ mí pé ah, arìnmádọ̀tì ni mí. Ẹ wá wò nísìn, ẹ wò, ó dá mi lójú wípé ẹ ní Jésù nínú ìjọ yín ni. Tó bá pẹ́ ní Jésù, ẹ mọ̀ báwọn tó kù yín ṣe ń gbégbèsè.
Ẹ tún wá gbọ́n, àwọn Yorùbá sọ pé kò sí story nínú kájàbọ̀ èèyàn jẹ, èèyàn bu ajá jẹ, òun ni ò ṣẹlẹ̀ rí. Ẹ wá jẹ́ sọ pé kò ṣẹlẹ̀ rí yẹn, aṣọ́dún ni. Èmi o, mo ti kúrò nínú ìjọ yìí. Tẹ́ bá wá rí ẹsẹ̀ mi nínú ìjọ yìí, nínú ìjọ yìí pé kò sérò, pangolo, ẹyẹ ló wà níbẹ̀. Tẹ́ bá wá rí ẹsẹ̀ mi, ẹgẹ, èmi odidi choir master tó yẹ pé kò síbi tí wọn ò ti ń gbóhùn mi. Ṣé àwọn ẹyẹ, idún, èkúté kí wọ́n máa kọrin fún ni? Àbí ẹ wo bí abẹ́ta kẹlọ rẹ́ǹtì èèyàn, ṣe ti gbọ́? Bóyá ẹ máa tẹ̀lé mi àbí ẹ̀ ní tẹ̀lé mi, ẹ máa tẹ̀lé bàbá àjọ ẹ̀yin lẹ́kọ̀ọ́.
Àjọ ń lọ ni dádì, òun lẹ ti gbọ́ yẹn o, èmi ò sí ṣọ́ọ̀ṣì mọ́.
Brother John, Brother John, Sister Dorcas.
Olúwa gbé mi dìde, gbé mi dìde, gbé mi dìde. Kúrò nínú ipò arọ, káyọ̀dù mi sí, gbé mi dìde.
Kí wàá ló dé náà? Ó ti pẹ́ tí mo ti wà níbi tí mo ti ń dúró dè náà.
Délé, ibi tó wà yóò save. Kò save o.
Kí ló ṣe bíbá tí ò save? Ah.
Ó mọ̀ pọ́mọ̀ gbòòrò lọkọ mi, ó mọ̀. Ibi tó wà mí láìkẹ̀. Wọ́n lè lọ.
Kí ló ṣe bíbá ẹ jàre? Ah, wàá kàn máa tẹnumọ́ ọkọ ẹ, ọkọ ẹ, ọkọ ẹ. Ṣé mi ò ń ṣèyàn ni? Ó dẹ̀ ń tẹnumọ́ ọkọ pé kinní kan. Ah.
Ọmọ gbòòrò ni. Tó bá ń dùnlẹ̀ lẹ́ẹ̀kan, wàá mọ̀ pé èèyàn á ń dùnlẹ̀.
Á handle èmi.
Tí ẹ̀ dúró lọ́jọ́ kí n já ẹ̀ sí. Last week tó sọ pé ó máa wá, tó wàá mọ̀ yẹn, bàbá yẹn ló wá forí kọ. Tó dé báyìí, àfi bí ìgbà tó lọ sọ fún mi tó wà pé àlejò kan wà níwájú mi. Ó na bàbá yẹn débi pé mo wà sure pé bàbá yẹn ò lè tí ì dìde níbi tó bá ti ń tọ́jú ẹ̀.
Ìwọ náà máa gbọ́ oní pásítọ̀. Báwo ni pásítọ̀ náà ṣe máa wá sọ́dọ̀ ẹ̀ tí ò mọ̀ mú ìyàwó ẹ̀ dání àbí kó mọ̀ ọmọ ìjọ tó jóbìnrin dání? Ìyẹn ò ṣe nínà. But pásítọ̀ nìyẹn o, èmi ò ń ṣe pásítọ̀ o, torí èmi ò ń ṣọmọ kìíní gbóró gan lèmi gan.
Ṣọ́dọ̀ ọmọ ìjọ là ń sọ yìí. Àtọmọ ọmọ ìjọ dání, àtọmọ ọmọ ìjọ dání, ẹni tí mo fẹ́ mo mọ̀. Nǹkan tó máa fojú ẹ̀ rí ò ní láìkí ẹ̀. Ṣá máa wà bí mọ́.
Wo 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 wo, má worry, gbogbo atótónu gan ti tó, wọnú mọ́tò kó já lọ. Ah, ọkọ ọkọ ọkọ, àwọn aṣe bíi pé kinní.
Wàhálà pọ̀ ju tèmi lọ.
Mrs. Tèmiládé.
Sir.
Daddy Ezekiel ní ká fún yín. Wọ́n dẹ̀ ní ká sọ fún yín pé nǹkan tí ẹ fẹ́ fowó ṣe òun ni kẹ́ ẹ fowó ṣe o. Tẹ́ ẹ bá ti fowó ṣe nǹkan míì, kò ń ṣe Daddy Ezekiel nìkan lẹ jà lólè, ẹ tún jà Jésù lólè ni o.
Ẹ bá mi kí Daddy Ezekiel, ẹ sọ pé wọ́n ṣe gan-an, wọ́n máa rí ṣe o, ìjọ wọn ò ní túká o, ṣe níjọ wọn máa pọ̀ sọ́wọ́ wọn máa rò òkè.
Àmín.
Ó ga o.
Ní àfikún, ẹ máa ní láti tọwọ́ bọ ìwé yìí torí pé Daddy Ezekiel ní ká fún yín ní rice bag 2.
Ẹ sà.
So tẹ́ bá ti tọwọ́ bọ̀ sí ẹ lọ sẹ́yìn kùlẹ̀ mẹ́ ẹ lọ gba rice bag 2.
A tún máa gba rice.
Bẹ́ẹ̀ni.
Ah, Olúwa ṣé o.
Mrs. Kọ́lé-Oṣó.
Present, sir. Ẹ ṣé sir.
Ṣé ẹ gbọ́ nǹkan tí a sọ fún sista tó lọ tán?
Bẹ́ẹ̀ni sir.
Nǹkan tẹ́ ẹ sọ pé ẹ fẹ́ fowó ṣe ni kẹ́ ẹ fowó ṣe o. Ẹ má jà Daddy Ezekiel lólè, ẹ má jà Jésù lólè o.
Ẹ ṣé sà o. Ọwọ́ wa máa ròkè, ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ wọn o.
Ẹ máa ní láti dúpẹ́.
Mrs. Badmus.
Sir.
Ní orúkọ Daddy Ezekiel, ṣé ẹ gbọ́ nǹkan tá à ń sọ fáwọn tó ń lọ? Nǹkan tẹ́ ẹ sọ pé ẹ fẹ́ fowó ṣe òun ni kẹ́ ẹ fowó ṣe o. Ẹ má jà Daddy lólè, ẹ má jà Jésù lólè o.
Ẹ ṣé sà.
Ẹ máa ní láti sáyẹ̀nsì bíbá ìkẹlẹ̀ ò lọ gba rice yín.
Prophet. Ṣé ẹ̀yin kọ́ lẹ wá ìbá ń jẹta ni?
Rárá o, mi ò débí rí o.
Ẹ débi rí rárá.
Kò ń ṣe mí. Mi ò débí báyìí.
Ẹ má ja Ọlọ́run lólè o.
Mi ò débí rí.
Bóyá àrùn tẹ́yìn náà ṣe níjọ́ mi ẹ máa borí yín. Ẹ lọ gba rice yín.
Mr.
Excuse me. Ẹ jọ̀ọ́, ẹ tí ì porúkọ mi.
Ẹ ní sùúrù, tá a bá ti débi tórúkọ yín wà, a máa pè é.
Èmi ò kọ́rúkọ sílẹ̀, mi ò wá gba nǹkan kan. Ẹ Daddy Ezekiel gan ni mo wá rí.
Ṣé rí gbogbo àwọn tá à ń pè torí pé wọ́n ti fi orúkọ wọn sílẹ̀, òun ló ṣe ní àǹfààní láti gbórúkọ wọn. Níwọ̀n ìgbà tí ẹ fi orúkọ yín sílẹ̀, ẹ lè gbọ́ orúkọ yín. Kò sí nǹkan méjì tí a fi ń ṣe nǹkan tá à ń ṣe torí àwọn tó máa ń wá bíbá ẹlẹ́ẹ̀mejì ẹ̀ẹ̀mẹ́ta ni lórúkọ ẹ jọ̀ọ́ ẹ ràn wá lọ́wọ́, a ní ìdí àánú, ọmọ wa ò tí ì jẹun, àwa gan ò tí ì jẹun. Ẹlòmíì ọba ló máa gbé wálé ní tó bá máa di ọ̀la, á tún wá níwà olóyè ni. Àbí ọba máa ń di olóyè automatically ni.
Ẹlòmíì àtúndì chief imam tó máa wé láwàní, ẹlòmíì báyìí cross ọrùn ẹ máa tóbi tó máa ní archbishop làwọn.
Lórúkọ wípé Daddy Ezekiel ẹ jọ̀ọ́ ẹ ṣàánú wa.
But ṣé ní appointment pẹ̀lú wọn tẹ́lẹ̀ ni?
Mi ò nídìí àti ní appointment pẹ̀lú wọn, ẹ mọ bá ṣe jẹ́jẹ́ ni.
Ó ti yé wa, ọ̀tọ̀ láàyè tí yín, ẹ máa bọ̀ báyìí.
Mr. Ṣẹ́gun.
Sir.
Ní orúkọ Daddy Ezekiel.
Are you sure you are the real Mr. Ṣẹ́gun?
Bẹ́ẹ̀ni sir, èmi ni.
Because Mr. Ṣẹ́gun tó wá the last time tó wá forúkọ sílẹ̀ mi báyìí, irùngbọ̀n yẹn ò tí ì pọ̀ tó báyìí, fẹ́ẹ́rẹ́fẹ́ ni.
Òótọ́ lẹ sọ. Ọlá pé ọ̀rẹ́ tí mo ní ó jẹ́ bábà ni ló jẹ́ kó bá mi ṣèwẹ̀ báyìí. Mi fún kọ́bọ̀, ó ti owó náà ni, owó ni.
Ẹ ṣọ́ pé kò ń ṣe pé ẹ̀ ń parọ́.
Ah, kò sọ̀rọ̀ bẹ́ẹ̀ sà.
Tẹ́ bá parọ́, kò ń ṣe Daddy Ezekiel nìkan lẹ jà lólè, ẹ ti jà Jésù lólè nìyẹn. Do you know what it takes láti jà Jésù lólè?
Ẹ mú mọ̀ sà, mú mọ̀.
Ah, ọ̀run àpáàdì ni o.
Ẹ̀yin ìfìyẹn lẹ́ sà, mú mọ̀.
Hellfire.
Ẹ mú mọ̀.
Nǹkan tí ẹ sọ pé ẹ fẹ́ fowó ṣe, òun ni kẹ́ ẹ fowó ṣe o.
Kò sí problem sà.
Ẹ máa ní láti tọwọ́ bọ̀wé báwọn tó kù ṣe ń ṣe. Ẹ dẹ́ lọ gba rice báàgì méjì.
Pastor David.
Yes, man of God.
Mo ń béèrè ẹ̀. Mo pe fóònù ẹ títí, fóònù ẹ ò lọ. Jésù Kristi mímọ́, ó sọ nínú Báíbù mímọ́, ó ní ká máa ṣèbẹ̀rẹ̀ ẹni wò, ó máa ń ṣe àlékún ìfẹ́ ni. Èyí ló wá mú mi máa béèrè ẹ káàkiri. Ìyẹn ló wá mú mi inú kan mi pé ibo gan-an ló wọlé sí, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀?
Pásítọ̀ Síkẹ̀, kì í kúkú ṣe pé mo wọlé síbi nǹkan kan. Ẹ nọ́mbà tí bí yẹn mi ò tiẹ̀ lọ yẹn mọ́ná. Ibi tẹ́mi náà wà lọ́hùn-ún, èmi náà gbìyànjú mi mọ́ ibi tí mo lè wá ẹ sí. Ọ̀pọ̀lọpọ̀ prógráàmù ẹ kan, àṣeyàwó mi ti máa ń wo tipẹ́. Bó ṣe pè mí rọ̀ lẹ́jọ́ kan nìyẹn pé kájọ wá wo prógráàmù yẹn, kò dẹ̀ mọ̀ pa mọ́ra. Bí mo ṣe wò ní èmo ni, àá, Pásítọ̀ Síkẹ̀ rèé, ọ̀rẹ́ mi ni, àjọṣe tán ní àjọṣe tán Bible College ní. Ọ̀pọ̀lọpọ̀ àdírẹ́sì tí mo rí níjọ́ yẹn, òní mo fi débí. Àmọ́ sọ fún ìyàwó mi, mo ní, ọ̀rẹ́ mi ni, màá dọ́dọ̀ ẹ̀.
Àdírẹ́sì yẹn ni mo rí, ó ní mo fi débí nsìn.
Ọmọ ìyá mi nínú Olúwa, èyí tẹ́ wò yẹn kéré, mélòó mélòó mo ti ṣe. Tàwọn oníwèé ìròyìn ò gbẹ́yìn, torí rédíò gbẹ̀yìn. Mo ṣe flyers láì mọye ìgbà, wọ́n ti pín láti Nàìjíríà níbí títí dé òkè òkun.
Hallelujah.
Orúkọ mi ti gbòòrò gan. Òòrò orúkọ Olúwa tó ń wò yìí, mo ti polongo ẹ̀ káàkiri, mo ti polongo ẹ̀ káàkiri gbogbo ayé. Ìlànà tí Olúwa pè mí fún, òun náà ni mò ń tọ̀. Mi ò mọ̀kànmọ̀kàn, mi ò gbọ̀tún, mi ò gba òsì. Ọ̀nà tí Olúwa fi fún mi yẹn, ohun Olúwa, ìjíhùn rere yẹn gangan, òun náà ni mo yìí ṣe. Ìyẹn tún wá kéré. Má jẹ́ kí n tàn ẹ́. Tó bá yẹ pé ní Amẹ́ríkà ni, wọ́n ń dárúkọ mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Ní London, wọ́n ń dárúkọ mi lọ́wọ́lọ́wọ́ báyìí.
Hallelujah.
Japan, wọ́n ń dárúkọ mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Kò sí ilẹ̀ lórí ilẹ̀ àgbáyé yìí tí wọ́n tí máa dárúkọ mi.
Ọlọ́run ṣe o, èmi náà rí mo wo bí Ọlọ́run ń jẹ́wọ́ ara ẹ̀ o pẹ̀lú tí mo rí yìí o. Mo rí pé iṣẹ́ Olúwa ń tẹ̀síwájú o.
Torí Olúwa kúkú jẹ́rìí ara ẹ̀ nínú ìgbésí ayé wa.
Pásítọ̀ Ezekiel. Ọpẹ́ ni fọ́lọ́run, ọpẹ́ ni fọ́lọ́run, ọpẹ́ ni fọ́lọ́run, ọpẹ́ ni fọ́lọ́run.
By the way, kí ló dé tó mú àǹkárá tó fi sórí jeans, ó tún gbé àpò sẹ́gbẹ̀ẹ́, ṣó ń lọ sí Ghana ni?
Mi ò lọ́bẹ̀ ọkàn, ibi náà mo kúkú wá. Ìwọ náà mo wá bá. Iṣẹ́ náà lèmi náà kúkú ń ṣe o. Mi ò ná iṣẹ́ mi, mi ò lọ́nà mi. Èmi náà ń gbìyànjú ní àdúgbò mi tí mo, ibi tí mo wà, tí mo forí pamọ́ sí èmi àti ìyàwó mi.
O mì pé o sì ní church?
Mo ní kékeré kan.
Ǹjẹ́ ń bí ẹni béèrè kan náà. Nínú church yẹn, as in àwọn ọmọ ọ̀jọ́, ṣé wọ́n tó bí millions tó máa ń pọ̀, èrò máa pọ̀ láti even nínú church ò nígbà wọ́n á tún dé ta, wọ́n máa ń pọ̀ bẹ́ẹ̀.
Millions. Èmi kan, ìyàwó mi ṣe kejì, Ọlọ́run tá à ń ké pẹ̀lú ṣe kẹta wa.
Ẹ jọ̀ọ́, ta lẹ̀ ń kéde lé lórí? Ta lẹ̀ ń ròyìn Olúwa fún? Ta ni ẹ̀ ń sọ̀rọ̀ Olúwa fún? Àwọn wo gangan ni ẹ̀ ń fi orúkọ Jésù Kristi mímọ́ tí ẹ fi ń tọ́ sọ́nà? Ìwọ àti ìyàwó ẹ̀. Ọ̀ kò jẹ́ bẹ́ẹ̀ ń bí. Kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀ ń bí.
Pásítọ̀ Ezekiel. À ń dọ́gba ara wa ń bẹ̀ náà ni. Torí pé kí ni kò sí owó láti fi gbé iṣẹ́ ìránṣẹ́ yìí lárugẹ. Kókó nǹkan tí ò jẹ́ kí iṣẹ́ ìránṣẹ́ yìí tẹ̀síwájú nìyẹn. Ìyàwó ń jẹ mí. Tí ò bá dẹ̀ sí owó, iṣẹ́ yìí ò lè tẹ̀síwájú. Ìwọ gbogbo nǹkan tó ṣe yìí, owó náà ni, àbí?
Ọmọ ìyá mi nínú Olúwa, ṣé pé ìwọ náà nígbàgbọ́ wípé tí ò bá sí owó kò sí ìsìn?
Pásítọ̀ Ezekiel. Owó ni kẹ̀kẹ́ ìhìnrere tí mò ń sọ gan-an nìyẹn.
Ẹ kò wá dára fún ẹni tó ń ṣíwájú ìjọ kó máa pọ́n láṣọ. Ǹjẹ́ ìwọ náà mọ̀ pé kò dára gẹ́gẹ́ bí ẹni tí ó ń fi ọ̀rọ̀ Ọlọ́run ọba tí ó fi ń bú àwọn èèyàn yó kó má ní mọ́tò? Ẹ kí ni àpọ́nlé tí wọ́n fẹ́ fún ẹ? Kó má nílé tó kọ́ fúnra ẹ̀, kí ni iyì tí wọ́n fẹ́ fún? Ìgbà tó bá yọ láti ẹ̀yìn wá tó ti ń yọ báyìí, tí àwọn ọmọ àwọn akọrin tí wọ́n ti ń fi ohùn rere tí wọ́n ti fi ń gbé wọlé bọ̀, tí gbogbo ọmọ ọ̀jọ́ wá dájú bò. Nígbà tí wọ́n dájú bò yẹn, kí wọ́n má wàá rà pẹ̀rẹ̀ pé à ọlọ́lá ló ń bọ̀ yìí, olówó ló ń bọ̀ yìí, ẹni yìí ló ń bọ̀ yìí. Má jẹ́ kí n tàn ẹ́. Tí ò bá sí owó lọ́wọ́ ẹni Ọlọ́run, kò sí nǹkan tá a fẹ́ fi jọ́sìn fọlọ́run, kò dáa rárá. Sọ pé hallelujah. Tún kí hallelujah.
Hallelujah, my pastor. Hallelujah.
Jọ èló gan ni owó tó ń sọ yìí?
Ah, Pásítọ̀ Ezekiel, wá òun ṣe tí mo lè parọ́ fún. Kálẹ̀ mìíràn wá pé rí bí 5 million. Káà náà kí n fi bẹ̀rẹ̀ níbì kan náà.
₦5 million
₦5 million. Kí n tiẹ̀ fi yẹn bẹ̀rẹ̀ níbì kan náà.
ló fẹ́ fi bẹ̀rẹ̀ ṣe Olúwa.
Kí n fi bẹ̀rẹ̀ níbì kan.
Ó fẹ́ fi máa jíyìn rere Olúwa.
Àbí?
Oh my God. Òun ṣẹ̀ mí.
Kí ló dé, Pásítọ̀ Ezekiel?
Ibi ìkéré, ibi tó ń wò yìí, ₦5 million kọ́ mo fi parí ibi yìí.
Àbí náà
Èmi rò pé bóyá o máa sọ pé kí n fún ẹ ní ₦500 billion. Branch mi tó wà ní ìsàlẹ̀ lọ́hùn tí mo bá mú ẹ débẹ̀, wàá rò wípé ibẹ̀ ni Jésù Kristi mímọ́ ń gbé ni. Wàá rò wípé ibẹ̀ ni àwọn ọmọ ogun ọ̀run sọ̀kalẹ̀ sí ni. Nígbà tí o bá ti ń dásẹ̀ wọnú bẹ̀ báyìí, tí àwọn ọmọ ogun ọ̀run ti bẹ̀rẹ̀ sí ní lùlù láti òkè, tí àwọn akọrin ọ̀run tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kọrin rere fún ẹ, ìwọ́gún á ti máa jó láti ìta. By the time tí o bá wọlé, o ò ní mọ̀gbà tí o máa jó débi pé wàá sọ fún mi pé, ó ọmọ ìyá mi nínú Olúwa, ó ti sú mi, ó ti rẹ̀ mí, inú mi dùn, ayọ̀ mi kún. Kí ni nǹkan tó ń sọ yìí? ₦5 million, kí ló fẹ́ fi ṣe? Kí ló fẹ́ fi bẹ̀rẹ̀ nínú iṣẹ́ Olúwa?
Béèrè fún owó ńlá bíi ₦500 billion. Béèrè fún.
Ọpẹ́ ní fọlọ́run. So kí ló ṣe bá fẹ́ ṣe tèmi náà báyìí o? Ìwọ̀n bá yẹn péré gan, oṣù kébì náà ti ẹ̀bẹ̀rẹ̀ ń bì kan náà.
Jésù wí pé o, èmi ń bá ọ̀kánkán o.
Sister Dorcas, ìjọ kìí ṣe ti ẹnìkan, ìjọ Ọlọ́run ni. Kò síbi kankan tí ẹ gbà ṣẹ̀ mí. Ẹ wo nǹkan tí bèbí máa sọ nínú ìwé Lúùkù. Mo nínàkúnà. Ó ní èmi ò dìde, èmi ò sì tọ̀ bàbá mi lọ. Èmi ò sì wí fún pé bàbá, èmi ti dẹ́ṣẹ̀ sí ọ̀run àti sí iwájú rẹ̀. Èmi kò sì yẹ ní ẹni tí àbá máa pè ní ọmọ rẹ mọ́. Fi mí ṣe ọ̀kan nínú àwọn alágbàṣe rẹ. Ṣùgbọ́n ẹ̀yin kìí ṣe alágbàṣe, ọmọ ni yín. Brother John,
Dáríjì mí dáàdì, mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Mo bẹ̀bẹ̀ fún gbogbo ẹ̀ṣẹ̀ mi. Bàbá, nítorí ọ̀rọ̀ rẹ, mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Bàbá, ẹ dáríjì mi. Ẹ̀yin náà lè máa sọ̀rọ̀ ẹni bàbá wa ti ń bẹ ní ọ̀run. Kí á bọ̀ fọkàn mímọ́ yín, kí ìjọba yìí dé. Ìfẹ́ tí ẹni ká ṣe ní ayé bí a ti ń ṣe ní ọ̀run. Kí ká dáríjì ẹ̀ṣẹ̀ gbogbo àwọn tó ti ṣẹ̀ wá, ká dárí ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n. Ẹ dáríjì wá.
mo ti dáríjì yín. Inú mi dùn láti rí yín padà. Inú mi dùn gan bí mo ṣe rí pé ẹ ti gbé ìgbésẹ̀ tó yẹ kí ẹ gbé. And Sister Dorcas, báwo lẹ ṣe mọ bí gan?
Ah, Daddy, ẹ wo gbogbo ìgbà ẹ̀mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ láti wá bíbá ìta kì í bá yín rárá. Ẹ wo, a ti ṣìnà ṣìnà ṣìnà, ọpẹ́lọpẹ́ ìkọ́nà àwọn ọmọ ìjọ yìí. Daddy, ẹ foríjì wẹ̀, má bínú sí wọn, ẹjọ́ ẹjọ́.
Mi ò kì í sábà sí ń dé. Ìgbà míì máa wà ní headquarters wa. Ìgbà míì mo tún máa ń wà ní branch wa kan tí iṣẹ́ tó ń lọ lọ́wọ́ ń bẹ̀. Ẹ rí pé iṣẹ́ sì ń lọ lọ́wọ́ ń bí náà. Torí iṣẹ́ tó ń lọ ń bí gan lónìí ló jẹ́ kí n wà ń bí. Mo ti dáríjì yín torí pé inú mi dùn pé ẹ ti tètè gbé ìgbésẹ̀ tó yẹ kẹ́ ẹ gbé. Ìbá má ṣe pé ẹ ò tètè gbé ìgbésẹ̀ yìí ni. Ǹjẹ́ yín rántí pé ìgbésẹ̀ kan ló wà láàárín ikú àti ìyè?
Ah, Daddy, ẹ
Ṣùgbọ́n inú mi dùn pé ẹ ti tètè gbé ìgbésẹ̀ yẹn.
Nígbà tẹ́ ti dáríjì wá báyìí, ìjẹ́ mo lè padà láti jẹ ọ̀gá akọrin tí mò ń ṣe tẹ́lẹ̀?
Ah! Olúwa sọ pé tí àwa ẹ̀dá bá kọ̀ láti ṣe iṣẹ́ fóun, ó ní òun ó gbé àwọn òkúta dìde. Àtìgbà tẹ́yin ti bínú lọ, Ọlọ́run tún ti gbé àwọn míì dìde tí wọ́n tún mọṣẹ́ yìí ṣe jù yín lọ. Ṣùgbọ́n àyè wà fún yín bí ẹ ṣe wá yìí kí ẹ darapọ̀ mọ́ wa, kí ẹ tún á máa jọ́sìn lọ bí ẹ ṣe ń bá wa jọ́sìn tẹ́lẹ̀.
ẹ ṣé, Daddy. Ok, Daddy, ẹ mummy nǹkan, ẹ jẹ́ lọ pé wọ́n kán wá bá wa bẹ̀ yín, ẹ jọ̀ọ́.
Mọ́mì ti lọ sí Amẹ́ríkà.
Ah, mummy tún ti lọ Amẹ́ríkà ò mú mi, Daddy.
Bẹ́ẹ̀ni,
Ah, tèmi máa jẹ́ ọ́.
ẹ̀ka wa tó wà l'Amẹ́ríkà, ibẹ̀ ni mọ́mì lọ láti bí ọ̀sẹ̀ 3 láti lọ ṣe ìpàdé àwọn obìnrin rere tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní ẹ̀ka wa tó wà ní Amẹ́ríkà báyìí.
Ó sọ nínú ìwé Òwe orí 10 ẹsẹ̀ 11, ó ní kànga ìyè òun lẹ́nu àwọn olódodo, tí ó túmọ̀ sí pé kárípa ti gbọ́rọ̀ sí lẹ́nu, àbá má ṣe gbé, mo ti ṣègbé.
Àmín, àmín,
Níwọ̀n ìgbà tí ẹ ti gbé ìgbésẹ̀ tó yẹ kí ẹ gbé gẹ́gẹ́ bí ọmọ onínàkúnà, kò sí nǹkan kan tó lè máa yẹ yín bàjẹ́.
àmín, àmín, àmín.
Inú mi dùn láti rí yín padà.
Ẹ ṣé, Daddy, ẹ ṣé Daddy o.
Sister Dorcas, you are welcome.
Thank you, Daddy. Àpò yìí rà fọlọ́.
Brother John, you are welcome.
Olúwa ṣe. Jésù ṣe.
I'm happy to see you.
Jésù ṣe.
Jésù wí pé o, èmi ń bá ọ̀kánkán o.
Kí n fún ẹ lówó 50 million, kí ló bá fi ṣe?
Láti kó àwọn.
Kí ló dé tó lè fún lówó? Kí ló dé tí ò ní fún lówó? How do you mean? And why are you asking? Kí ló dé tó ń béèrè lọ́wọ́ nǹkan tí o fẹ́ fi owó ṣe? Mo bí ọmọ ní kí ló dé tó ń béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló fẹ́ fi owó ṣe?
50 million la máa sọ̀rọ̀ ẹ̀ yìí tí mi ò mọ nǹkan tó fẹ́ fi ṣe.
Owó kékeré kan ní 50 million.
Yes.
Ṣùgbọ́n sí pé o ò gbọ́dọ̀ béèrè ṣá. O ò gbọ́dọ̀ bí. Now, lọ fún ní owó yẹn. Lọ fún ní owó yẹn.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má tọpinpin mi o. Yẹ ẹ má tọpinpin mi rárá rárá. Ṣàkátà pàrà báyìí là ń sin tọ́ o.
Tó bá ti ní lálejò, ó ti náwó kan àbòsí nínú nìyẹn o. Ẹ wò, gbogbo sórí yìí la gbọ́ o. Nígbà tí ẹ̀yin náà tẹ wà bí stage mi, tẹ ẹ̀jẹ̀ join ministry yìí, mo mọ iye tí wọ́n fún yín tẹ fi establish ara yín, tẹ fi di bẹ́ẹ̀ ṣe di yìí lẹ́nu yìí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, Bíbélì gan sọ nínú Matthew 7 verse 7, ó ní, "Ask and you shall be given, seek and you shall find, knock and the door shall be opened unto you." Ẹ̀tọ́ mi ni mò ń béèrè because this is the laid down procedure of this organization and it has to be followed. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má máa ṣe ìwádìí mi o. Nǹkan tó bá wù mí máa fowó ṣe. And you know the vision, I need to establish myself, my own ministry and my own congregation. That is my plan.
Mi ò lówó kankan tí màá fún ẹ, kò dẹ̀ sí nǹkan tó lè ṣe. 50 million là ń sọ̀rọ̀ ẹ yìí. But
Pastor Ido, ó ṣe má lọ bẹ́ẹ̀, ó ti ń go far. Pastor David, now listen and listen good. Ṣó mọ̀ wípé inú ilé yìí ni mo wà tó fi wá bá mi tó béèrè owó? Ǹjẹ́ mo ṣe ìwádìí ẹ̀? Ọmọ kọ́ọ̀sì ẹ̀ o, ó mọ nǹkan tí ó lè fà nígbẹ̀yìn gbẹ̀yìn fún mi. Tó bá béèrè pé kí ni bọ̀bọ́ ìfẹ́ fi owó ṣe, ó gbọ́dọ̀ ṣèwádìí ẹ̀, ó gbọ́dọ̀ wádìí ẹ̀ wò, torí pé mo nífẹ̀ẹ́ wò lèmi ò ṣe béèrè lọ́wọ́ wọ ni mo ṣe kó fún ẹ. Ìwọ náà máa béèrè lọ́wọ́ òun náà pé kí ló fẹ́ fowó ṣe.
Ẹ wò, àgbàlagbà ni yín, mo dẹ̀ ń respect age yín. Tí ẹ bá fún mi ní owó yẹn between now and the next 24 hours, ah, ìdí tí obìnrin ṣe ń tọ̀ látẹ̀yìn máa fi hàn yín.
Go and sit down.
Ṣùgbọ́n nǹkan tó sọ, ó ní tí òun ò bá rí owó yẹn within 24 hours, ní tí obìnrin ṣe ń tọ̀ látẹ̀yìn, òun á fi hàn.
HIF.
I International Fraternity.
HIF.
I International Fraternity.
HIF.
I International Fraternity.
Ká má bá òpó lọ sílé olóró. We do not kill a snake with wobble stick. Ká má fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjò. David, kí lè orí lọ́bẹ̀ kó tó wàrú ọwọ́ kí o tó fi ẹ̀tọ́ Ìdòwú dù.
Owó tí n bá mọ nǹkan tí Ìdòwú fẹ́ fi ṣe, mi ò ní fún lówó yẹn o, àfi tí n bá mọ nǹkan tó fẹ́ fowó yẹn ṣe lókù.
David, kí ló kọ́ ẹ pẹ̀lú nǹkan tó fẹ́ fowó ṣe? Kò sí nǹkan tó kọ́ ẹ pẹ̀lú nǹkan tí tó fẹ́ fowó ṣe. Tí ẹni pé àjọ ti kọ̀ nínú ẹgbẹ́ yìí, kó dẹ̀ dájọ́ ní tiwa. Fàkátì.
Olórí, ẹ máa gbọ́ nǹkan tí màá yín sọ. Ìwọ olówó kankan tó fẹ́ san, àbí kí ló ń sọ lẹ́nu yìí? Ìwọ tó bá mọ nǹkan tó wà lẹ́yìn ọ̀fà, wàá mọ̀ pé ó ju òjé lọ. Ìwọ wàá san owó yẹn, wàá tuntun san.
Kò lè mọ̀. Báwo ni David ṣe fẹ́ mọ̀? Ọmọ tí ò yé ni tó ń pa, ọmọ tí ò rà ní David tó fẹ́ rìn. Tó bá jẹ́ wípé David mọ̀ pé gbogbo ẹgbẹ́ yìí ló bá òun bẹ̀bẹ̀ kí n tó fún ní owó ni, ìbá má ti ṣe báyìí. Ẹ wo, ẹ bẹ̀ mi bẹ̀ o, olórí, ẹ bá mi bẹ̀ David gidi. Ó mọ nǹkan tó wà ń bẹ̀, ó mọ kọ́ọ̀sì ẹ̀, ó mọ̀ pé tó bá ṣẹlẹ̀ tán, ah, n tá à ń wí yìí kọ́ la máa sọ. Ẹ jọ̀ọ́, ẹ bẹ̀ mi bẹ̀, ẹ sáà ní kó fún Pásítọ̀ Ìdòwú ní owó yìí.
Ẹ wò, ẹ wò, ẹ wò, gbogbo atótónu yìí ò ti tó. Due respect, olórí. David, you are digging too deep. And if you continue digging, sooner or later, you are gonna dig your own grave. Kò sígbà tí n bá sọ̀rọ̀ tí mi ò ní sọ̀rọ̀ scriptures. Matthew 6 verse 24 sọ wípé you can never serve two masters at the same time. You will love this one and you will hate the other one. You cannot serve money and serve God at the same time. Olórí wà lórí ìjókòó. And you know we have rules and regulations in this fraternity. Ó dẹ̀ tún lẹ́nu belebelebelebele. Now let me tell you this. Ojú mi dáadáa. Owó tó jẹ́ entitlement tèmi yẹn, mo máa gbà lọ́wọ́ ẹ̀, kò dẹ̀ sí nǹkan kan tí ẹnì kankan máa ṣe sí. And this is my verdict.
Kọ́bọ̀ kò lè rí gbà lọ́wọ́ mi àfi tí n bá mọ tó fẹ́ fowó yẹn ṣe.
Have you forgotten we have rules and regulations that must be followed in this organization? Even Bíbélì sọ wípé John 3:16, for God so loved the world that he gave his only begotten son, that whosoever believeth in him shall never perish but have an everlasting life. Olórí ń sọ̀rọ̀, a dẹ̀ ní rules nínú ẹgbẹ́ yìí. A gbọ́dọ̀ believe nínú gbogbo rules àti gbogbo nǹkan tí olórí bá sọ. You better watch your mouth.
Ah! Ṣé níwájú olórí náà láti ṣe gbogbo eléyìí? With all due respect, olórí, ẹ má bínú.
Olórí wo? Ṣé olórí eléyìí? Ṣé olórí eléyìí? Níwájú olórí eléyìí, gbogbo tí a gbẹ́kẹ̀lé tó lẹ́nu tí ó lè sọ̀rọ̀ tó lójú tí ò fi rìn yìí, èmi Pastor David mo sọ fún yín lónìí. Tẹ́ ẹ bá tún rí mi bì, ẹ pè mí lọ́mọ àlè. Ẹ lè rí mi bí mo.
Ìwọ ìwọ sacrilege.
Olórí lọ́nà wo? But ọjọ́ tí ọmọdé bá múlẹ̀, ọjọ́ náà ló mọ̀ o. Ọjọ́ náà bá dalẹ̀, kò sẹ́ni tó máa mọ̀. Síkẹ̀, ìwọ ló mú David wá bí. Ewúrẹ́ tó bá da fánù, ẹ̀jẹ̀ náà máa fi kó fa. Ezekiel, the anger of this fraternity is on you. HIFI International Fraternity.
Jésù wí pé o, èmi ń bá ọ̀kánkán.
Pastor, gẹ́gẹ́ bí nǹkan tí mò ń bá bọ̀, ìwé mímọ́ sọ fún wa wípé bínú má ṣe ṣẹ̀, má ṣe jẹ́ kí oòrùn kó wọ̀ bá ìbínú nínú rẹ̀.
Yes, sir. Bẹ́ẹ̀ni sir.
Ohunkóhun tí Pastor Ezekiel bá ṣe, dáríjì, forgive and forget.
Daddy, tó bá yẹ pé ẹ mọ nǹkan tí Pastor Ezekiel ṣe ni, bẹ́ẹ̀ ní ronú ńlá pé kí n dáríjì sà.
Oh yes.
Ẹ sọ fún mi pé kí n jìnnà sí pátápátá ni. Bí nǹkan tó ṣe kì í ṣe irú, kì í ṣe nǹkan tẹ́ ẹ fi kọ́ wa, ẹ̀ kọ́ wa bẹ́ẹ̀ rárá. Kì í ṣe nǹkan tí mo lè dáríjì sà.
Wíwá láyé wa, àánú rẹ̀ á kọ́. Bàbá, wíwà láyé tó wà láyé tó wà láàyè, ṣé agbára rẹ̀ ni? Kì í ṣe mímọ̀ ṣe ẹ.
Bẹ́ẹ̀ni sà.
You see, à ń gbàdúrà lọ́sàn-án láàárọ̀ lóru. Nínú àdúrà wa tí Bíbélì fi kọ́ wa, ó wà nínú ẹ̀ wípé bàbá dárí ẹ̀ṣẹ̀ wa jì wá bí a ti ń dárí ẹ̀ṣẹ̀ jì àwọn tó ṣẹ̀ wá. Dárí ẹ̀ṣẹ̀ mi jì mí bí mo ṣe ń dárí ẹ̀ṣẹ̀ jì àwọn tó ṣẹ̀ mí. Nígbà tó bá dárí ẹ̀ṣẹ̀ jì àwọn tó ṣẹ̀, kí ló ṣe fẹ́ kí bàbá lókè kó dáríjì? Pastor,
Sà.
dáríjì, forgive, ṣe kó tọ́ síbẹ̀.
Mo ti gbọ́ sà.
Ẹ jẹ́ ká gbàdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀
Wá wá.
Jésù wí pé o, èmi ń bá ọ̀kánkán o.
Jésù.
Ẹ gbà mí o, lẹ́nu ìjẹta sí ni nǹkan tí mo rí rèé, ó ti sú mi.
Daddy, báwo ló ṣe ṣẹlẹ̀ gangan?
Ẹ wò ó, ọwọ́ náà ni wọ́n fi ń júwe. Gbogbo nǹkan tó bá fẹ́ ṣe ọwọ́ ni.
Irọ́ ni èṣù ń pa. Èṣù kàn ń gbógun lásán ni. Ẹ fọkàn yín balẹ̀. Màá pe àwọn tó kù wá sí i. Àwa bẹ̀rẹ̀ bí àdúrà. Ó dá mi lójú wípé Ọlọ́run Ezekiel, Ọlọ́run Babalọ́lá, ó máa mú daddy lára dá.
Àmín, àmín Jésù. Ẹ wò, ẹ má wàá jẹ́ kó pẹ́. Ẹ jọ̀ọ́ bá mi ṣe ní kíákíá, ẹ jọ̀ọ́. Ẹ wo bí daddy ṣe sùn sílẹ̀, tí wọ́n lè gbápá, wọ́n lè sọ anything, wọ́n lè ṣe kókó, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́. Ìgbà tó ní orú mọ́ àwọn nínú bedroom náà mo gbé wọn wá sí sitting room pé kí wọ́n tún lè gbatẹ́gùn díẹ̀. Ẹ ṣàánú mi.
Ọlọ́run á fún wọn lálàáfíà. Sódà gbogbo test tá à ń ṣe fún wọn látàárọ̀, ibì kan náà ló ń já sí. Tó bá wá di ní alẹ́, màá rán àwọn nọ́ọ̀sì mi wá. Wọ́n wá gba ẹ̀jẹ̀ lára wọn láti lọ test, láti lọ yẹ̀ wò. So that tó bá máa come to worse, a jẹ́ pé a máa gbé wọn kúrò níbí báyìí nìyẹn. A máa lọ ṣe the next thing fún wọn. Ṣẹ gbọ́ mà, ẹ má rò ó.
Mo ti gbọ́, mo ti gbọ́. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ọlọ́run á fún wọn lálàáfíà.
Àmín.
Ṣẹ gbọ́, ẹ kú ìtọ́jú.
Mo ti ẹ wò, ẹ ṣé. Màmá expect àwọn nọ́ọ̀sì ní ìsinmi alẹ́.
All right, wọ́n á wá. Ẹ ṣé mà.
Ẹ ṣé. Kẹ́ take care.
Ẹ ṣé gan, ẹ kú ìtọ́jú wọn.
Yes ma. Ah, mommy.
Kí ló tún dé báyìí?
Oh, mommy.
Kí ló ṣẹlẹ̀? Kí ni dókítà sọ?
Ẹ wò, ẹ tẹ̀lé kí n jókòó.
Okay.
Ah, mommy.
Kí ló ṣẹlẹ̀?
Ó ti sú mi. Pẹ̀lú gbogbo ìgbìyànjú àwọn dókítà, wọ́n láwọn ò rí nǹkan tó ń ṣe daddy mọ́ mi. Láti gbàdúrà gbàdúrà. Mi ì wá mọ nǹkan tó kù tí mo fẹ́ ṣe tí mi ò tí ì ṣe báyìí.
Ní sùúrù.
Bíbélì sọ fún wa pé pẹ̀lú Olúwa ohun gbogbo ní ṣíṣe. Kò sí nǹkan tó le tọ́lọ́run ò lè mú kúrò. Wọ́n dẹ̀ léwé kò kì í bọ́ lára igi, kọ́lọ́run má mọ̀ sí.
Tó lóun bá mọ̀ sí, ó yẹ kó ti máa ra ọkọ mi yá.
Ní sùúrù. Ní sùúrù. Gẹ́gẹ́ bí ènìyàn, a gbọ́dọ̀ tara, ṣùgbọ́n Ọlọ́run ló ní gbogbo ipá lọ́wọ́. Ó máa yanjú ẹ̀ fún wa. Ṣé ti gbọ́? Ní sùúrù. Ẹ má kì í mọ̀.
Ẹ ṣé.
Ẹ má kì í mọ̀. Àdúrà náà ló lè borí ohun gbogbo.
Mo ń gbà á.
Àwọn dókítà ń gbìyànjú ni, ṣùgbọ́n gẹ́gẹ́ bí àwa bí ènìyàn, ara wa mọ̀ máa ta wá bẹ̀ ní pé bóyá kíkà tètè ṣe nǹkan yẹn kóyákóyá, Ọlọ́run ti parí iṣẹ́. Nígbà táwa ń gbàdúrà, àwa rí wípé ohun tí Ọlọ́run fẹ́ mú jáde láti bẹ̀ ni pé òun fẹ́ yan ara òun lógo nípa òun.
Àmín o.
Ẹ fọkàn yín balẹ̀, ṣé ti gbọ́?
Àmín o.
Ẹ fọkàn yín balẹ̀.
Ẹ ṣé.
A ti gbàdúrà ní church, church náà mo ti ń bọ̀, ẹ̀rí tí mo gbé báìbù lọ́wọ́. Bá ṣe kúrò ní prayer meeting yẹn náà, mo ní pé kí n yà báyìí, pé kí n lè wá sùn.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ìgbésẹ̀ kan ló wà o.
Ẹ káàbọ̀ mọ́mì, yes, mo jáde sí.
Nǹkan tí mo rí, mo máa ra pépà ń ta. N bá rí Pásítọ̀ Ezekiel.
Ọ̀rẹ́ mi.
Ah, Pásítọ̀ Ezekiel sick o. Ó ti sick, ó nílẹ̀ títa sí, ó ti tójọ́ mẹ́ta o.
Jesus Christ.
Ó ti sick, ilẹ̀ títa sí àdẹ̀gbọ́n kankan.
Mi gbọ́ nǹkan kan, ìyàwó ẹ̀ ò pè mí.
Wọ́n pè yín. Inú pépà ni mo ti.
Tó bá pè mí máa ti sọ, kò pè mí, bá ti débẹ̀ gan, ìyàwó ò pè mí.
Ah, kí lẹ máa wá ṣe bẹ́ẹ̀ wo dádì o, ẹ mọ̀ pé ẹni tó bá da séèyàn, ó yẹ kéèyàn ṣáájú ẹ̀. Kò yẹ ká fi wọ́n lẹ̀ bẹ́ẹ̀ bí mo ṣe rí bẹ́ẹ̀ ṣe, ah, mo bẹ̀rẹ̀ sí ní sábọ̀ nílé pé mo láti sọ fún yín ká jọ débẹ̀. Ẹ jẹ́ ń wọlé kí n mú.
Bí mo ṣe ń lọ yìí, no, bí mo ṣe ń lọ yìí máa débẹ̀. But àwa méjèèjì ò lè filé sílẹ̀ in case tá a bá lálejò, tán bá bẹ́ mi, tán bá ti bá wọ̀, wọ́n ti bá mi náà nìyẹn.
Ẹ wò, ẹ jẹ́ àjọ débẹ̀.
Kò necessary. Àwa méjèèjì ò lè filé sílẹ̀, a lè lálejò, but màá make sure pé mo débẹ̀ bí mo ṣe ń lọ yìí. Màá débẹ̀.
Ẹ tẹ́ bá ti dọ̀hùn, ẹ jọ̀ọ́ ẹ bá ń kí wọn. Ẹ bá ń kí wọn, ẹ bá ń kíyàwó ẹ̀ náà.
Màá jíṣẹ́ fún un. Màá sọ fún un, màá sọ fún un. Màá jíṣẹ́ fún
Tẹ́ bá tiẹ̀ ti dọ̀hùn, ẹ fi fóònù yẹn fi pè mí kémi náà lè kí wọn.
un. Màá débẹ̀ sí bí mo ṣe ń lọ.
Bàbá dáadáa dẹ̀ ni má nìyẹn. Ẹ bá ń kí wọn, ẹ jọ̀ọ́, ìyàwó wọn náà ẹ bá ń kí wọn.
Màá débẹ̀ sí, màá jíṣẹ́ fún un.
Tẹ́ bá dọ̀hùn ẹ pè mí, ẹ jẹ́ ń bá wọn sọ̀rọ̀.
Okay, no problem, I will do that.
Ẹ má pẹ́.
Okay.
Ó ṣe pé àwọn èèyàn tó bá da báyìí náà nìkan báyìí máa ń ṣe.
Pastor Ezekiel, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gan-an? Torí ọ̀rọ̀ yìí ò fẹ́ yé mi mọ́ o. Kí ló dé gan-an? Or kí madam excuse wa pẹ̀lú àwọn tó kù so that a lè ráyè sọ̀rọ̀ one on one.
Ṣé kí n jáde ni?
Àbí madam lè excuse wa so that a lè ráyè sọ̀rọ̀.
Ẹ wo bọ́n ṣe ń ṣe. Daddy, daddy, ẹ̀yin ló ń bá sọ̀rọ̀. Bí ẹ kí wọ́n bá mi.
Okay, ẹ̀yin lè excuse wa.
Okay. Báwo ló ṣe wá ń ṣe báyìí, daddy?
Jésù wí pé o,
Pastor, Pastor Ezekiel, excuse me, madam.
èmi ń bá ọ̀kánkán o.
Pastor Ezekiel, ẹ kúrò, ẹ dìde, dìde. Pastor Ezekiel, Pastor Ezekiel, Pastor, Pastor Ezekiel, kò sí nǹkan kan, it is well, it is well.
Daddy, pásítọ̀, ṣé kò sí o? Ó dà sà.
Pastor Ezekiel,
Ṣé daddy?
Jesus Christ.
Daddy, kí ló ṣe? Daddy, ah! Ó dárò. Jésù! Àfìgbà tó dójú àdúrà sí mi, Jésù! Daddy, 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 mo dárò, mo dárò, mo dárò, mo dárò, mo dárò, Ọlọ́run o. Ọlọ́run Ìsìnkẹ́lì, àfìgbà tó dójú tì mí o. Ọlọ́run o, Ọlọ́run o.
Oníbodè, orúkọ mi ni ìránṣẹ́ Olúwa David. Mo dé láti kọjá lọ sí ọ̀dọ̀ Olúwa mi fún ìsinmi ayérayé.
Kò sí àyè kankan fún ọ láti kọjá nítorí iṣẹ́ ọwọ́ rẹ kò gba àyè ìsinmi.
Kí ni mo ṣe? Kí ló dé tí òfin fẹ́ fún mi ní àyè? Gbogbo ìgbésí ayé mi ni mo fi ṣiṣẹ́ fún Olúwa. Gbogbo iṣẹ́ tí mo ṣe ní ayé, iṣẹ́ dáradára ni. Fún mi láyè, jẹ́ kí n máa lọ.
Ìránṣẹ́ Olúwa David, lóòótọ́ ló fi gbogbo ohun tí o ní àti tọkàntọkàn tí o fi sin Olúwa nígbà tí o wà láyé. Ṣùgbọ́n ìwà ìlẹ́mìí dáríjì tí ń bẹ lọ́wọ́ rẹ tí gbogbo àwọn èèyàn bẹ̀ ẹ́ títí tí o kọ̀ lórí ìránṣẹ́ Pásítọ̀ Ezekiel.
Sí àyè fún ọ, ṣùgbọ́n àǹfààní kan wà fún ọ torí ìgbésẹ̀ kan tó ti gbé rí.
Ah, my dear, kí ló dé?
Ẹ káàbọ̀.
Kí ló ṣẹlẹ̀?
Àwọn aáyán ni àtàwọn ẹ̀ka tẹ bá rí mu ló bẹ mi mọ̀ kan tó wá dénú ilé.
Ṣé èèrà, àwọn èèrà yẹn
Mo ti èmi ti ń pa látẹ̀kọ̀. Mo ti tẹ bá rí àní lè sùn mọ́jú tá a bá ti máa filẹ̀ ẹ jẹ́ yanjú gbogbo ẹ̀.
ṣe bí ẹ fi wọ́n sílẹ̀, ṣe báwọn èèrà lásán ni wọ́n lè ṣe wá ní nǹkan kan, wọ́n ń gé èèyàn jẹ ẹ̀. Nǹkan táwọn náà máa jẹ náà ń wá kiri tó dẹ̀ mọ̀ pé wọ́n náà ń ka báíbù yìí lójoojúmọ́. O mọ tí báíbù gan sọ lórí àwọn kòkòrò yìí, kòkòrò kí kòkòrò tá a bá lè dá kò yẹ ká máa gbẹ̀mí wọn, wọn lè ṣe wá ní nǹkan kan, jẹ́ kán máa ṣeré wọn.
Ẹ wò, ìgbà tó kọ báíbù wọn máa ṣe àtọ̀ sísìn kò ṣerú àwọn ayọ́sìn lọ sọ.
Fi wọ́n sílẹ̀, fi wọ́n sílẹ̀ please.
Ìkan ló tún lọ yẹn, ló tún lọ.
Ẹ má jẹ́ fi wọ́n lẹ̀, jẹ́ kán máa ṣeré wọn, fi wọ́n sílẹ̀, wọn lè ṣe wá ní nǹkan kan, fi wọ́n lẹ̀.
Ó dà, mo ti gbọ́. Mo ti gbọ́.
Nídìí èyí, àyè wà fún ọ láti kọjá kí o lọ sí.
Ah, Olúwa o. Ah, Jesus Christ. Ah. Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ní orúkọ ńlá ti Jésù, gbogbo ogunkógun tó ń bá mi jà, tó ń lé mi kiri, ní orúkọ Jésù, Olúwa bá mi ṣẹ́ wọlẹ̀, Olúwa bá mi ṣẹ́ wọlẹ̀, Olúwa bá mi ṣẹ́ wọlẹ̀.
Àmín Jésù, àmín,
Gbogbo ogun rírí, gbogbo ogun àìrí, gbogbo ogun ojú àlá, ní orúkọ Jésù, Olúwa ṣẹ́ wọlẹ̀, Olúwa ṣẹ́ wọlẹ̀, Olúwa ṣẹ́ wọlẹ̀, Olúwa ṣẹ́ wọlẹ̀.
àmín Jésù, àmín Jésù, àmín, àmín Ọlọ́run, àmín Ọlọ́run, àmín.
Gbogbo ogun alénimádẹ́yìn, Olúwa ṣẹ́ wọlẹ̀, Olúwa ṣẹ́ wọlẹ̀, ní orúkọ Jésù.
Dádì, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Àlá mà tún ni, àlá ni.
Kí lẹ tún rí báyìí?
Ah, èmi àtọ̀rẹ́ mi yẹn ni,
Tọ̀rẹ́ yín wò lẹ́rí lójú àlá, ṣé kò le?
Pastor Ezekiel. Ó ní ah,
Torí tẹ̀lá lọ́jọ́ sí amóbi tó já sí o, ṣé eléyìí ò ṣàlè?
ó lè débi pé ó já sí kú.
Olóòmù, I reject it. I reject it.
Amen. Amen.
Ẹ wo, a máa bẹ̀rẹ̀ àwọ̀ ẹni o, irú eléyìí ò dá o.
Amen. Bẹ́ẹ̀ ni o.
Ọlọ́run máa ṣàánú mi o, máa ṣàánú mi o. Àdúrà, àdúrà, Olúwa.
Àgbàdúrà náà ni, àdúrà máa ní o, ní o lórúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, Ọlọ́run mi máa lágbára.
Àmín, àmín, Olúwa.
Gbogbo ogun kógun, èyí tá a mọ̀ díẹ̀, èyí tá a mọ̀ díẹ̀, Olúwa bá wa ṣe.
Jésù wípé o, èmi ń bá ọ̀kánkán òwe.
Fẹ́ẹ́ sunkún di ọ̀túnla, fẹ́ẹ́ tún lọ lógo. Ọ̀rẹ́ mi ò lè jí mọ́ o. Pásítọ̀ Ezekiel ò lè jí mọ́. Ó ti dé bus stop tiẹ̀, ó ti bọ́lẹ̀ nìyẹn.
Kò lè jí, kò tí ẹ lè jí, kẹsùnkún láti ẹni di ọ̀la, kò lè jí nítorí pé ó ti ta ọkàn ẹ̀ fún èṣù.
Ẹ wo, ẹ jẹ́ ká sọ fún yín nínú ilé yìí. Ezekiel ó bìlọ́ǹgì sínú ẹgbẹ́ wa. Àwa sì lá ní òkú. Àwa gbọ́ wípé ó kú, ẹgbẹ́ òkú ẹ̀ ẹgbẹ́ lọ sí mọ́ṣúárì. Mọ́ṣúárì yẹn kẹ́ pé ibẹ̀ kíákíá báyìí. Bí bẹ́ẹ̀ kọ́, òkú Ezekiel máa di òkú àkúfà nítorí pé inú ẹgbẹ́ wa ló wà. Àwa láti fún ní gbogbo agbára tó fi ń ṣiṣẹ́ ìyanu àti gbogbo ẹ̀mí òkùnkùn tó ń lò. Tí ẹ bá wá kọ̀ tí ẹ pé mọ́ṣúárì kan fún wa ní òkú, á jẹ́ wípé ẹ fi àkúfà tàfàlà nínú ẹbí yín, nítorí wípé àwọn àgbàlagbà nínú ẹbí yìí máa wà lóòyẹ̀, àwọn ọmọ kéékèèké ilé yín wọ́n sì máa kú àti wí tiwa.
Mọ́mì, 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 ẹ dúró, ẹ dúró, ẹ dúró.
Ṣé lóòótọ́ ni dáàdì agbára òkùnkùn ló ń lò?
Èmi ò mọ̀, àwọn àti dájú lọ́jọ́ ṣe pásítọ̀. Mi mọ̀ bí tó ṣe gbẹgbẹ́ra, mi mọ̀ bí ọjọ́ gbà yìí. Mi mọ̀.
I only know him as a man of God. Àjọlọ sí Bible school ni.
Ẹ wo, ẹ má pàjá lọ́bọ̀ fún wa, ẹ ti ń sọ wá sínú òkùnkùn jù. Pásítọ̀ Ezekiel ẹ sọ pé man of àwọn tó wọlé wá ń sìn, ṣé man of devil kọ́ làwọn ni?
Dájú ẹ máa lọ, dájú ẹ má fi mí lẹ̀, dájú ẹ má lọ, ẹ ṣàánú mi.
Kò sí.
Mo dárò, mo dárò, mo dárò, mo dárò.
Mọ́mì,
Ìgbà tó lóhùn sí kéèlì gbà sí kéèlì lọ́wọ́ mi o. Mo dárò.
Ọlọ́run mọ́mì, ẹ̀ ní sùúrù.
Mo dárò.
Ọlọ́run kan ló gba ìsẹ́ẹ̀lì, èṣù ló gba pásítọ̀. Ẹ wò, ẹ wò, ẹ jẹ́ kán sunkún tó bá fẹ́ sunkún.
Ah, Daddy, bọ́rọ̀ ṣe jẹ́ ni mo ṣe ṣàlàyé fún yín yẹn o. Títají tí mo tají báyìí, ìyàwó mi dẹ̀ sọ fún mi pé kí n sáré lọ sọ́dọ̀ ọ̀rẹ́ mi o, kí n lọ ṣàlàyé gbogbo ohun tí mo rí fún o. Tí mo máa débẹ̀ sà, Pásọ Ìsìnkẹ́ ti kú o.
Jésù Kristi.
Ìyẹn nìkan kọ́ o, Daddy. Ǹjẹ́ kí n dẹ̀ wọlé, kí n tiẹ̀ wí tán dẹ̀ tẹ́ òkú ẹ̀ sí. Wọ́n dá mi padà ní o. Daddy, àwọn aláwo ló wá gbòkú Pásítọ̀ Ìsìnkẹ́lẹ̀ o.
Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Hallelujah. Hallelujah. Hallelujah.
Mo ṣe rí
You see? Ọ̀rọ̀ Olúwa sọ wípé bí ohun gbogbo tilẹ̀ lọ sópin, kí nínú ọ̀rọ̀ òun kò ní lọ láìṣẹ. Ẹ rántí ọ̀rọ̀ tí mo bá yín sọ ní ọjọ́ tẹ̀ ń graduate. Òun ló délẹ̀ yìí. Mo ti mọ̀ wípé Pastor Ezekiel ó máa kánjú. Rántí orin olórin kan tó sọ wípé ó ní ọ̀rẹ́ mi má ṣe kánjú, kánjú jolúwa rẹ lọ. Torí pé tí o bá kánjú o, ohun tó léwu ni, ó léwu púpọ̀ láti kánjú ju Ọlọ́run lọ. Òun ti bá tiẹ̀ lọ nìyẹn. Now, ìwọ ló kù tó ní láti di Ọlọ́run mú, di òpó Ọlọ́run mú, di ìgbàlà rẹ mú, jẹ́ kí Bíbélì rẹ kó jẹ́ idà ìṣẹ́gun ní gbogbo ìgbà. Máa kún fún àdúrà, àdúrà wa gbà.
Daddy, àsìkò tó yẹ kí n kánjú tiẹ̀ ti kọjá. Àsìkò tí n bá ti kánjú, ẹ mọ ìgbà tí mo kọ́kọ́ dé láti ìlú òyìnbó, tá a ti wá bẹ̀rẹ̀ ẹ̀kọ́ tẹ́ ti fi ń kọ́ wa títí títí tá a fi graduate. Gbogbo ìgbà yẹn ká ní mo fẹ́ kánjú ni n bá ti kánjú. Àsìkò yìí kọ́ wá kọ́ ló tọ́ sí mi kí n tó wá kánjú mọ́. Ẹ̀bẹ̀ kan tí màá bẹ̀ yín náà, Daddy, ẹ jọ̀ọ́ sá o. Ẹ má gbàgbé mi nínú àdúrà, ẹ máa fàdúrà ràn mí lọ́wọ́. Àwa tá a dúró ká má ṣubú o.
Ká má ṣe ṣubú.
Bẹ́ẹ̀ ni sà. Daddy, ẹ má fi mí sílẹ̀ o.
Bẹ́ẹ̀ Olúwa ò ní fi wá sílẹ̀.
Ẹ máa fàdúrà ràn mí lọ́wọ́ o, Daddy.
Olúwa gbà fún wa.
Àmín sà.
Jésù Kristi á máa bá wa gbé.
Àmín sà.
Àdúrà rẹ̀ á gbà.
Àmín sà.
God bless you.
Àmín sà. Thank you, sir.
Thank you. Ó dà o.
Yes, sir. Thank you, sir.
Thank you. Ezekiel. Baba. God bless you.
Olúwa gbé mi dìde, gbé mi dìde, gbé mi dìde, kúrò nínú ipò arọ, táyé jù mí sí, gbé mi dìde, gbé mi dìde, gbé mi sókè, kí n lè rìn kí n máa yan fanda. Olúwa gbé mi dìde,
Mo béèrè máa nǹkan ni mo ti kí àwọn èèyàn, mo ti pariwo pariwo ní gbogbo compound lẹ́ẹ̀kan, bóyá ariwo generator ẹni ò jẹ́ kí wọ́n gbọ́ bọ̀, mi ò rẹ́nì kankan tó jáde sí mi tó attend sí mi rárá. Ẹ jọ̀ọ́, máa nǹkan ni mo béèrè, bíi pásítọ̀ báyìí, pásítọ̀ ni wọ́n ṣá, àwọn ni mo béèrè sá.
Nínú ilé yìí, èmi nìkan ni pásítọ̀ nínú ilé yìí.
Ah, daddy, ẹ kàn sá. Daddy, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo ti ṣẹ̀yìn sá, ẹ jọ̀ọ́, mo ṣẹ̀yìn, mo ṣẹ̀yìn.
Nígbà wo nìyẹn?
Ìjọ́ kan tí mo wa mọ́tò kọjá ní ọwọ́ ìsàlẹ̀ ọjà, ẹ̀ ń preach lọ́wọ́ ńjọ́ yẹn. So but mo ní appointment ńjọ́ yẹn ni mi ò mọ̀ mọ̀ ọ́n. Mo ta omi, mo ṣe mistake ta omi sí lára, but mi ò lè dúró torí ibi tí mò ń kánjú lọ ní ọjọ́ yẹn.
Mo rántí ijọ́ yẹn lóòótọ́, but èmi gan rò pé ẹni yẹn ò lè mọ̀ọ́mọ̀ ta omi yẹn sí mi lára.
Mi ò mọ̀ mọ̀, daddy.
Ọ̀, ìyẹn ti kọjá lọ.
Ah, ẹ sà, gbogbo nǹkan ti dàrú.
Níjọ́ yẹn ló
Mi ò lè parọ́ fún yín, ìyàwó mi ó ti kúrò nílé, gbogbo ẹ̀, gbogbo iṣẹ́, gbogbo ẹ̀ kàn dàrú lọ́sẹ̀ bákan. Ọ̀nà àfi tí n bá rí tí n bá tó wá bẹ́ẹ̀ pé mo ti ṣẹlẹ̀ dà yín.
mo ti dáríjì yín tọkàntọkàn, mo ti dáríjì yín
Daddy, ẹ jọ̀ọ́, tó bá jẹ́ pé lóòótọ́ lẹ wá dáríjì mi, tó bá pò tí ní wá pẹ́ dáríjì mi lóòótọ́, tó wọ́n sọ pé Ọlọ́run yín ló ń jà, wọ́n tí ń bá rí yín, gbogbo nǹkan tó dàrú ò lè tò. Tó bá pé lóòótọ́ lẹ wá dáríjì mi.
tọkàntọkàn, mo ti dáríjì yín.
Mo ń bọ̀ sà. Ẹ sà, orúkọ wo ni kí n kọ sà?
I'm Pastor David.
Pastor David.
Bẹ́ẹ̀ni.
Daddy, ẹ jọ̀ọ́, dúró, ẹ bá mi má lè jẹ sà, ₦3 million ló wà ń bẹ sà.
3 million?
Ó kéré.
No, for me?
Bẹ́ẹ̀ ni sà.
My God. Olúwa ó máa ṣe ń wo. Ah! Lórí iṣẹ́ ìránṣẹ́ yìí, àwọn kan nù ìjọ mi wọ́n ti bínú lọ torí kò sí owó tá a lè fi gbé iṣẹ́ ìránṣẹ́ yìí lárugẹ. Ẹ̀yin dẹ̀ wá fi eléyìí ta mí lọ́rẹ. Ẹ kúnlẹ̀.